Everybody Lekki. Let me play Malaika. Jẹ́ n play Malaika. Ẹni tí àwọn ẹ̀sà wingo tí ò lè blog. A ní kó blog wọn, kò lè blog wọn lẹ́. Má kọrin bí má ṣe kókó kókó bí o.
Olóòtú pẹ́ ta tí ń bá bọ̀ o.
Mélange d'assaisonnement pour mijoteuse
Mo fẹ́.
Comme une soirée tacos.
Le correcteur de rides express Neutrogena pour une peau d'apparence plus jeune en une semaine seulement.
Láti London o, láti Ìtàló, ẹni ò ṣe dìbẹ̀.
Gbogbo ẹni tẹ́ jà mí lólè. Àtẹ̀yìn tẹ́ jì mí lówó.
Gbogbo ẹni tó fi ilé sílẹ̀ torí ọjọ́ bí o.
Ẹbí mi nílẹ̀ yìí o.
Gbogbo yín ẹ ṣe wá.
Adúpẹ́ fún yín o.
Ọlọ́run ṣàlẹ̀ lẹ́sàn-án gbogbo yín làwọn kí gbogbo yín ẹ ṣe.
Ẹ̀sán gbogbo yín ò ní escape ikú.
Alájí ọlá ṣe ọjọ́ o. Ṣe wò lálá. Mẹ́rin àmì. Kí á dé mi Ọlọ́run ṣálẹ̀ lẹ́.
Ọláṣẹ́ òkùnkùrú.
Ní mi basket ó ṣe ọjọ́.
Àwọn aláṣẹ o.
Ọlọ́run ṣálẹ̀ lẹ́. Tàlàbí Jamiu ọmọ Ọlọ́run á máa pọ́n ẹ lé.
Ìwọ̀n ọmọ nígboro kò ní pọ̀ yín lé mọ́.
Afẹ́nifẹ́re ní gbogbo Malaysia.
Ẹ wọ Malaysia.
Ìbànújẹ́ ní kàmpẹ́ o, ìyọ́nù Ọlọ́run láti yọ. Jamiu ọmọ lẹ́sẹ̀. Bí ó ti tẹ́ wálé, àmìròkò wálé o, wálé o, wálé. Báyìí
Wálé.
ẹ̀ńgà mi rògbò wálé o, àbúrò náà ti sọ ìwálé o, àbúrò náà ti sọ wálé. Àwọn Alájí nínú mú
Ẹ arú.
kò ṣe láǹkè gbogbo tí kà á. Alájí nínú jìnnì o,
Ọ̀ya.
gbogbo ọmọ Nàìjíríà.
Yes. I hope. Kí ni lipstick tó wà lẹ́nu mi mo máa fẹ́ yọ kúrò látẹ̀kọ́ mo ti tẹ̀ kó. Ta ló ń flag mi? Ta lẹni tó ń flag mi lórí ṣáàtì yìí o? Tọ́láhùn flag mi tó ń flag mi. Wọ́n ní kí n sọ fún ẹ, coronavirus wà nígboro, òun ló máa pa ẹ́. Flag mi pẹ̀lú ọwọ́ ẹ o. Mo ní mo pàṣẹ fún wọn lórúkọ Jésù, ó yá fọwọ́ ẹ o. Tí o ló bá tán. Bẹ́ẹ̀ ni. Tálẹ́ni tó ṣe bí ọba. Àwọn olùṣe kò tí rẹ̀ mí o. Mo lè jó ijó ilé mẹ́rin lẹ́ẹ̀mẹ́rin. Kí ló tẹ̀ ń flag mi? No flag me dey pay you. Ṣàlàyé. Ṣé o mọ̀ pé mo kàn sọ eléyìí, ṣáàtì eléyìí kò ní pọ̀ púpọ̀, mo kàn jó.
Ẹ rí ọmọ bí mo ṣe ń jó, tọmọ flexible tí màá jẹ́ kí tó gbàgbé. You don't have much battery. Ah, sorry o, Nigeria. Tí ẹ bá ti ẹni ẹ lóun ò ní much battery, ó máa wà lórí bíbá ìta bá ti ṣe ṣáàtì yẹn tán, kò ní pọ̀ púpọ̀. Tó ti yé kí àwọn èèyàn wọ́n máa ń pe kinní kan tó nírètí bá lòun ò ní fi gbá mọ́ èyí tó ti fi sílẹ̀ kó kì í ṣe onírèsé. Bọ́lá lorúkọ tèmi ń jẹ́ tí mo ń sin bàbá ológo dídán, ológo tuntun lójoojúmọ́. Ṣùgbọ́n kí n tó gbàdúrà, ẹ má jẹ́ ń pa, ẹ má gbàgbé o. Wọ́n ní kábíyèsí bàbá wa Ọ̀jájá Babátúndé Adéyẹmí the second. Bẹ́ẹ̀ ni ọba wa, first class ọba, bàbá tó gbé adé fẹ́ pé ìrìn wọn gan bíi pé wọ́n catwalk ni. Bẹ́ẹ̀ ni ọkọ olórí Naomi tí wọ́n ṣe tí wọ́n lọ fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n fún wọn ní gbogbo bí ìlú ṣe máa tù tó máa ṣe. Wọ́n fún wọn, wọ́n ní wọ́n fumigate gbogbo ìlú, wọ́n fún wọn ní mọ́tò. Ṣùgbọ́n mi ò bú ọba, ṣùgbọ́n ọba ìlú kan wọ́n ló kàn kọ́ yàrá school 10, ó kó àwọn ọmọ ẹ̀ bíi abi seven ẹnìkan lélẹ́yìí o. Èyí tí bàbá wa ẹnìkan ìtọ́nà fún gbogbo àwọn ìdílé bíi 900, ẹnìkan ṣoṣo ni wọ́n máa fún. Wọ́n fine, wọ́n lówó, wọ́n tún pe Ọlọ́run. Wọn ò lọ gbé aṣẹ́wó, wọn ò lọ gbé òkú Èkó, Ìbàdàn. Wọ́n lọ gbé ọmọ nígbà tó máa tún fẹ́ ìyàwó, Oǹdó ni wọ́n ti lọ fẹ́ ìyàwó. Ẹ ti rí pé ẹ má bínú ẹ̀yin tẹ́ bá wá láti, ṣùgbọ́n èmi dúpẹ́ ibi tèmi ti wá o, ìlú Oǹdó. Ẹni tí ò bá tí ì dé Oǹdó rí, kó lọ ṣe kíákíá, kó lọ jáwé sóbì. Ṣó ti yé yín? Ẹ lè lọ sí Ṣókótó, kẹ́ ẹ lọ Kàfàǹṣà, kẹ́ ẹ lọ Ìlọrin. Ṣùgbọ́n tó o bá tí ì dé Oǹdó rí, o ti escape àwọn kankan, blessing kan ń fò ẹ́ dá. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ẹ pẹ̀lẹ́. Ẹ má jẹ́ n gbàgbé bàbá wa Onírìṣà. Ìgbà tí èèyàn bá ti fẹ́ ọmọ Oǹdó láyé, ọmọ Oǹdó, kábíyèsí o. In fact, you are being ordered by God. God is control. Elédùmarè ló yàn yín, kì í ṣèyàn. Ẹ yàtọ̀ sí àwọn ifá. Ifá yan kí ni wọ́n lé Elédùmarè. Elédùmarè ní. Ọkọ lórí Naomi máa dá gọ̀jọ́gọ̀jọ́ ń tiẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ òṣọ́kọ̀ òkìtì ṣọ́kọ̀ àkókò náà mi ò tẹ̀ mọ́ oríkì yín. Wọ́n ní ọmọ kó o bá mi rẹ́, kó o bá mi rẹ́, tó o bá bá mi rẹ́, kó o máa lọ. Àwọn ṣekúṣẹyẹ bí àwọn tó ń ṣe bí ọ̀rẹ́ sí yín tó wọ́n ló tó àkókò tí tọ́ndà máa fáyà wọn. Wọ́n ló tó àkókò tí Odùduwà àti Elédùmarè, tí Elédùmarè máa pè wọ́n sí àwọn tó ń gbẹ́jọ́ yín lọ sí ọ̀dọ̀ ẹ̀sà bọ́ọ̀dù àmì ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà bíngò, ẹ̀sà gòrílà, ẹ̀sà aláṣẹ́wó, ẹ̀sà tó ẹ̀sà olè, ẹ̀sà oníjìbìtì, ẹ̀sà tó ń ta gbó, tó ń ta kòńké, ẹ̀sà tí ò wúlò, ẹ̀sà tó rí ẹ̀ ti dàrú. Ó ṣe ọmọ àgbàsíkì tó fine. Ẹ̀ mo rí ẹ lọ́ọ̀fù ẹ̀yẹ, mo rí bó ṣe gbójú wá lọ́wọ́ lẹ́sìn. Bẹ́ẹ̀ ni kábíyèsí ọba wa onírìṣà, àìgbádùn yòó. Ẹ rí ìyàwó wọn ni olórí tó clean, tó mọ Ọlọ́run, tó wá láti ìlú Oǹdó. Kì í ṣe àwọn tó àwọn Àwọn ìlú kan máa ń produce tí ò dáa. Tẹ́ bá àwọn kan ló máa ń produce kó produce troublemaker. Ẹ má jẹ́ ń dárúkọ àwọn yẹn, but àwọn ìlú Ìbàdàn produce terrorist, terrorist obìnrin tó ń lead àwọn ọkùnrin terrorist, àwọn Boko Haram, àwọn kankan bẹ́ẹ̀ yẹn, ẹ̀sìn Ìbàdàn ló produce ẹ̀. But àwọn tó ń gbàdúrà, wọ́n produce aya rere fún Ọ̀nìrìṣà. I'm proud to be connected. I'm proud now today, honestly speaking. Ìlú yí orí change. Ìlú ti yí, orí ti change o. Ìlú wa ti yí, orí wa ti change o. Rocky system lórí wa. Àwọn onílàbà wa máa tó. Àwọn àǹtí rọ́ṣùlà náà ń kọ́ o. Ẹ bàbá wa ò ní bá wa jà o. Olórí náà torí rocky system lórí wa. Olórí Naomi tó fine, she's from Ondo. Bẹ́ẹ̀ ni, ọmọ ga ó dẹjọ́, ọmọ dá ó dẹjọ́. Kábíyèsí gan rí, ó rí gbogbo àwọn tó kù bá wọn ní ẹ̀yìn bá. Má jẹ́ ń dárúkọ ìlú, má jẹ́ embarrass wọn. Á ó ní wọ́ ó lẹ́yìn ò dá, ó ní wọ́ olórí ẹ̀rí gbèsè, ó ní à ń wà torí olórí Naomi, ó ní à á à ẹ̀ ní kú o kábíyèsí. Ó ní à olórí ara kábíyèsí bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ni. Wọ́n ṣe kí ni? Torí pé wọ́n rí wọn ojú ló fún ẹ̀ nínú. Ẹlòmíì filter ló fi ń gbéra, ṣùgbọ́n ní real life, olórí Naomi ò lo filter tó ń dán, ó beautiful. Àwọn míì sì wọ́n máa position ara wọn, wọ́n máa fi ń gbọ́kùnrin ṣubú ni. Gbogbo wọn kàn máa ṣe bíi pé wọ́n fine náà ni. Wọ́n lápá turkey yìí náà, àwọn kan náà máa ń like ẹ o. Àwọn kan máa ń sọ wọ́n ní turkey làwọn máa ń like ẹ mọ̀ pé ẹlòmíì alẹ́ yẹ àparò lòún fẹ́ jẹ, ẹlòmíì á fẹ́ jẹ ìyàwó. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi. Nígbà tí kábíyèsí ga, kí ni wọ́n fẹ́ lọ wọ́n kábíyèsí ga, ọwọ́ olórí Naomi, ẹsẹ̀ ẹ̀ sexy, ojú ẹ̀ sexy, imú ẹ̀ sexy, olórí ò tún wọ yarin, ó tún sexy, olórí tó sexy. Ọba Adéyẹyè is made for special people, not for àwọn olóṣì. Kò ń ṣe àwọn kan tó kàn máa fara wọn gbolẹ̀ káàkiri, tó máa fara wọn pé àwọn nǹkan tó dẹ̀ sí àwọn bíi street girls, àwọn bíi street girls ní kádàrá wọn mú àwọn ọmọ òjì, àwọn ọmọ parangida no be marriage, àwọn ọmọ tó jẹ́ pé ó ti ṣaṣẹ́wó ní Sokoto, ní Kànfàṣà, ní Mẹ̀dúgùrì, tán ti ṣọ̀tí gbogbo iléeṣẹ́ wọn ti bàjẹ́. Àwọn kan wà tó yẹ pé torí pé àwọn náà kọ́ ayé wọn, kádàrá wọn kọ́, torí pé wọ́n wà possess. Bá a bá ṣe rìn la máa ń kó ní bẹ́ẹ̀ ni. Kí ni kábíyèsí? Kábíyèsí ò lè fi àwọn ìdọ̀tí àná, àwọn òṣì àná, àwọn aláṣẹ́wó àná, àwọn oníranù àná. Tó lórí Naomi, ó beautiful, ó ń preach Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, both in and out. Tó bá wọṣọ báyìí, á dúró sẹpẹsẹpẹ, figure eight, sẹpẹsẹpẹ, figure eight tí wọn ò tí ì yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ o. Bẹ́ẹ̀ ni, egungun ibì kan ò yẹ̀ síbì kan o. Ṣé ti yé báyìí? Wọn ò rí báyìí o. Straight ni. Ọmọ kato, ọmọ tó mọ́dé, ọmọ tó beautiful, ọmọ tó fine, olórí tó fine, tó glance. Àwọn náà tiẹ̀ sísí kúrò lé ń bo ni ilé ìbò náà fẹ́ kúrò. Gbogbo ẹni tó bá ti ro burúkú sí àwọn eléyìí, wọ́n máa lọ jẹ, wọ́n ti jẹun láyé, wọ́n fẹ́ lọ pàdé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó bá ti robi sáwọn yẹn, wọ́n máa lọ jẹ, wọ́n ti jẹun sí i, wọ́n ṣe kí ni, wọ́n fẹ́ lọ ṣọwọ́ wọn lọ́rùn bí àwọn ìyá àbàdàn àti gbogbo àwọn ọmọọṣẹ́ terrorist tó kó jọ. Tá a bá ń sọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, kí ló ṣe kàn jájá? Tọ́jàjá bá mọ̀yàn yẹn ni kí ni ló ṣe fún yàn? Tó bá mọ Buhari, kí ló ṣe fún yàn? Kí ni ọ̀rọ̀ òṣèlú ṣe mọ̀rọ̀ ọba tẹ́ wá fẹ́ fi ìbínú máa sọ pé fẹ́ dorí adé láàmú? Àbí kò ní abẹ́ ń ṣi èrè ni? Àbórí yín dàrú ni kẹ́ ta lẹ́gbẹ́ yín gan-an? A ní ẹ̀ ní ẹ kò sí space Sọ pé kẹ́ wọnú ààfin. Tẹ bá dẹ̀ fẹ́, ọjọ́ tẹ bá fẹ́ wá kọjá wájú ilé kábíyèsí ní Ilé Ifẹ̀, tẹ fẹ́ kọjá nínú palace, tó bá ti kú, kẹ́ ti kúnlẹ̀, kẹ́ ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ wọ́lẹ̀, kẹ́ máa fi orókún rìn. Ẹ má fẹsẹ̀ rìn kọjá ń bẹ́ o, torí kò sẹ́gbẹ́ yín bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kúkú yà, ẹ ń gbọ́rọ̀ wí ni ẹ̀sà gòrílà orí ẹ̀ burú olóòdẹ̀ mọ́pọ̀ lágídí tá ní yálà yẹ ẹ̀. Mo níta láṣọ tiẹ̀ nílé aláró? Kí láṣọ tiẹ̀ nílé aláró? Wọn nà ọ́. Ní ìgbà tèmi lọ, ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pè mí princess, èmi Bọ́lá Fọláṣadé, mi ò sọ fẹ́ anybody ní pé ilé ọba ni wọ́n gbé bí mi o. Kọ́kọ́ sọ pé mo lòun love mi, tán sì mí dé ilé, tán dé Ìkàrẹ́, tán wá wí pé wọ́n gbé kàkàkí kàkàkí, tán gbé jáde pure ṣe kùn fún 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 fún. Àwọn ló dé, tán padà dé Ẹ̀pẹ́, dé gbogbo Ìjẹ̀bú Òde, bẹ̀rẹ̀ sí announce she's a princess o, torí àwọn princess òkè. Adéyẹyè kábíyèsí bàbá mi, kò sí gbéraga nínú ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti àwọn ọmọ àlè, àwọn ọlọ́mọ tó pé ẹjẹ́ àlọ́ dàrú, torí pé wọn kì í ṣoríire. Gbogbo kúmọ́lù ilé wọn ló ti kú dànù, wọn kì í ṣoríire. Àwọn ológo paasi, àwọn ológo náìtì kìíní pọ́ǹsì kò tiẹ̀ káyé, torí pé wọ́n ti sọ tiwọn. Ẹjẹ́ àsọ tí mo sọ fún ẹ, ẹ̀sà bingo wàá fẹ́ kú. Ìwọ àti àwọn ọmọ ẹ tó ló kó káàkiri àgbáyé, ẹ ò lè wọ́n tilé mi ò ṣe wá, ayé yóò ní da, ẹ fẹ́ kú. Ẹ mọ̀ pé ike ni mú wọn téèyàn bá gbé sí á gé straight away. Láàrú ẹ jẹ́ nǹkan ṣe, jẹ́ nǹkan tí ẹ ṣe, ẹ má bínú, mi ò ń ṣe o. I just want to lára àwọn suit tó wà nílé ni. Ìgbà míì ara máa yí pé ṣáàtì kakàn máa dì kákákú dìkùkù, torí ẹni tí ò bá tó nǹkan ló máa ń mí fìn. Àwa tá a tó nǹkan gan àmì ẹ tí àrí bí mo tún ṣe tó báyìí kí máa mí bójú òun á máa mí báyìí kó máa wúkọ́ ẹ́. Ó ní oní cholesterol. Mo wúj ọmọ mi ò ṣe jẹ́gẹ́jẹ́. Ògbóríkì bàbá mi ni. Bẹ́ẹ̀ ni, ọmọ mọ́lẹ́wà bí òyìnbó nínú ilé wa náà, àwọn tó mọ́ tó dàbí òyìnbó wà ń bẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, gbárígi gbárígi bí ò bá ṣọjọ́ Jímọ̀, aṣọjọ́ léyà. Ọkọ èyí gbọ̀rọ̀gọ̀dọ̀ tí máa ń ta sílẹ̀ lọ́jà ọba. Bẹ́ẹ̀ ni, ọkọ̀ olówó ló ń láti ibi tí èmi ti wá nìyẹn, tó ga báyìí, ó sì gbọ̀nlẹ̀. Ah, kò sẹ́ni tó rí ọmọ tó sì gbọ̀nlẹ̀ tó ga látòkèdè sàlẹ̀ tí ò ní tiẹ̀ máa jí gbàgùngbàgùn o. Bí olórí Naomi, ńgbà tí mo sì young, tí mo sì wà bí èjì wọn, Ọlọ́run gbọ́, àwọn èèyàn máa wò mí báyìí. Ọlọ́run, mo ti dárúkọ oríṣiríṣi. Máa fún ẹ lówó, máa spoil ẹ. Mo like stature, ó fine gan, figure eight ní ẹ̀mẹ́, ó lóyún onídìí. Ah, unusual. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ mi mo tiẹ̀ tí ìṣẹ̀lẹ̀ bọ̀ ṣe mo pé èèyàn bá tún dàgbà náà alẹ́ àti àtúntì chop up, evidence of good living, you understand me? Ó ní mo jí làárọ̀ nsìn, mo ti bíríkì mi dẹ̀ rich, oríṣiríṣi tíì dẹ̀ ni mo ní sínú ilé. Ẹ ó ṣe báyìí, ó ṣe báyìí. Mi ò dẹ̀ ní gbogbo láti ra gbogbo àgbo òṣì, àwọn oríṣiríṣi jágbajàgba. Ṣùgbọ́n pé kábíyèsí ó kàn kù kán kàn kí àwọn NAFDAC kì í sìn kán ṣe kíni, kán sáńchẹ̀, kán sáìn kíní yẹn. Kábíyèsí wọn, kábíyèsí òkú bàbá mi Ọ̀jájá, tí ẹ bá ti fẹ́ distributor ní ìlú Canada, èmi Bọ́lá ni o. Bẹ́ẹ̀ ni, ọmọ yín Bọ́lá. Bẹ́ẹ̀ ni, èmi ni distributor, èmi ni ambassador sí Canada. Bẹ́ẹ̀ ni, tán bá múra, wọ́n rí pé wọ́n ṣe make up fún mi sìn. Tán bá múra, tán bá ṣe make up fún mi tán, tán máa fine gan. Bọ́lá fine ò tẹ̀gàn kọ́ o. Ẹ̀gbọ́n Bọ́lá fine gan. Daddy, face mi lè wọnú àgbo yín, mo lè ẹ. Bẹ́ẹ̀ ni, mo ga. Wúlẹ̀ bàtú náà ń ṣe ohun náà brand fáwọn èèyàn. Mo dẹ̀ tún ga ju wúlẹ̀ lọ. Mi ò bú o, she's a pretty girl. Mi ò dẹ̀ mi mo fine. Nígbà tí mo sì young bẹ́ẹ̀ yẹn, bí èjì olórí Naomi màmá wa, torí tí èèyàn bá ti fẹ́ bàbá èèyàn, ó ti di bàbá, ó ti di èèyàn nìyẹn o. Bẹ́ẹ̀ ni, àwọn èmi love yín sir, mo love yín. Bẹ́ẹ̀ ni, I love you sir, and I'm praying for you. Ṣé nígbà tí mo sì young gan, àwọn báyìí pé èmi gan, ó ní ọmọọṣẹ́ màmí kan, obìnrin yẹn náà ga kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́wọ́ máa yẹn, ìyá Saheed, ọmọ Ìbàdàn ni inú obìnrin yìí. Obìnrin yẹn náà ga, ló bá ní, "Àǹtí Bọ́lá, Á ní èmi kò máa ń wò yín ni, á lè rí dúdú yín ni, á lè ní pé ẹ wò, ẹ wo shape yín. Ó ní obìnrin bá ẹ bá lọ lọ́nà, obìnrin á tún máa wò yín. Ó ní kẹ́ ẹ wòra yín gbà yẹn. Mo máa wò ó ní ẹ wò rí rí. Ah, obìnrin máa, ah, obìnrin many many like that. Obìnrin mi sọ́tọ̀ ọkùnrin o, wọ́n á wò, wọ́n á máa kó jẹ. Tí máa kọjá ládùúgbò, àwọn ọmọ tó pa yẹn bí wọ́n máa ní àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Ìmí nǹkan pàápàá mi ò tiẹ̀ jùlọ lọ́jọ́ orí, àmọ́ mi àǹtí mi, àǹtí mi kọ́ só fẹ́ bá mi ṣe, kí ló fẹ́ bá mi rìn pé mo ṣe é ṣe kí n ta bá ń mo ní simple and delicate. Mi ò kún yàmàyàmà sójú bọ̀. Tẹ́ bá jáde, bá wojú mi báyìí pé face ọmọ lélẹ̀, just look at my face. Ọmọ tó ti bímọ, ṣé ti yé? Na my real face be this you no be going to 60 tó look bí one. Àwọn onídọ̀tí ló lè máa jẹ́ kán máa fi wọ́n palẹ̀, kán máa fi wọ́n panu, kán máa tàn wọ́n pé wọ́n fẹ́ do àwọn tí a máa fọwọ́ kan àwọn yẹn. Àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ tó tiẹ̀ jẹ́ pé wọ́n gbé wọn rí gan, wọ́n gbé wọn jùlẹ̀, wọ́n náà kọ̀ wọ́n tọmọtọmọ torí wọ́n rùn. Ẹsà bọ́ọ̀dù, ẹsà bọ́ọ̀dù, ẹ wo bó ṣe rí pátápátá bí ẹ bọ́ra o. Ẹsà bíngò àtìyá àbàdàn tàbí ẹ bọ́ra o. Ọ̀sẹ̀ tán fi ń bóra ni ṣé làgà ẹ̀ ń rùn. Ah, ó ń rùn mẹ́, ó ń rùn. Àwọn yẹn ló lè jẹ́ kán máa fi wọ́n pa. Wọ́n máa ní wọ́n fẹ́ lọ. Ẹ lè máa fa àwọn yẹn jẹnu kẹ́ máa sọ pé ẹ fẹ́ kó lọ lé wọn. Onídọ̀tí ló máa ń bó onídọ̀tí rìn. Kò ń ṣe pé kéèyàn fún ẹ̀ lójú wọn tún dọ̀tí nínú. Ẹ dọ̀tí both in and out. Àwọn míì báyìí, kádàrá wọn aṣẹ́wó ló gbé. Kábíyèsí, mo dúpẹ́ fún yín o, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run tí ò yan kádàrá àwọn aláṣẹ́wó fún yín. Àwọn òkú Èkó, àwọn òkú Ìbàdàn, àwọn òkú Ìjẹ̀bú tún ni, òkú bo tún ni àti ẹ̀mọ̀. Bọ̀tí ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ọmọ tó wà láàyè, ọmọ tó sẹ́sì, olórí tó wà pa. Bẹ́ẹ̀ ni. Ondo State náà ti múyàwó. Kẹ́ lè mọ̀ pé there is something special. Mo gbọ́ pé wọ́n ní màmí náà tó wá láti màmí, mo gbọ́ pé wọ́n lóńdó State ni àwọn náà relate mọ́ Ondo State. Mọ́ Ondo State, mo gbọ́ bẹ́ẹ̀. Àti lọ́ mú ìyàwó, kò ń ṣe kán lọ mú àwọn ọmọ títì kán ṣàmà wá máa kì wọ́n mọ́ àwọn olóríire lẹ́kọ̀ọ́, kán máa believe. Tàmílẹ̀ tàmílẹ̀, ó tàmílẹ̀ yìí nìbọ̀ sẹ́yìn gangan jẹ́lẹ̀, ó tàmílẹ̀, ó tàmílẹ̀ sẹ́yìn gangan jẹ́lẹ̀ yìí ni ó tàmílẹ̀. Àwọn gold digger, kábíyèsí ò kì í ṣe gold digger. Wọ́n gbé dání, wọ́n wọlé olórí Naomi lọ, wọ́n fọwọ́ túbẹ̀ ṣe, wọ́n tún tí olórí Naomi kọ́kọ́ dé, wọ́n fine náà, wọ́n wọ English Bible. Nígbà tó tún dé, oríṣiríṣi native, wọ́n tún ṣe kí ni, kábíyèsí gbé dání, ó gbé dání, ó gbé dání, gbé dání, gbé dání, gbé dání, gbé dání. Wọ́n fowó tú ayé àwọn èèyàn ṣe, wọ́n ò gbowó lọ. Wọ́n wọlé àwọn olórí Naomi bó ti ní Ondo àti níbi tí wọ́n tún tọmọ́ níbi ilé bàbá àti tìyá, wọ́n fowó túbẹ̀ ṣe. Kábíyèsí Ọ̀jájá bàbá tiwa, wọ́n command respect. Orí ẹ̀ burú, ara ń ta ẹ́. E dey pain you o, you e dey pain them o. Àbí mo dárúkọ èèyàn ni? Ṣé mo dárúkọ èèyàn ni? Mo ní pé kábíyèsí ò kì í ṣọkọ aṣẹ́. Mo ní kábíyèsí ò fẹ́ aláṣẹ́wó tọ́mọ ní kó máa gbọ̀dí sí kámẹ́rà. Kábíyèsí ò kì í ṣe dòdòdòdòdò. Àbí kan tí mo sọ kọ́ yẹn ni? Àbí èèyàn tún ní kéèyàn má tún lè sọ̀rọ̀ ni lórí ilé ìní mi? Ṣé má tún lè sọ̀rọ̀ mọ́ ni? Kí ni rádaràda? Ẹ jọ̀ọ́, Kábíyèsí jàre, lórí ọ̀rọ̀ kábíyèsí mi ni mo ṣì wà. Onírìṣà fúnra wọn, àgùntàn ṣọ́ọ̀lò ọkọ lómi tí ẹ máa pẹ́pẹ́pẹ́pẹ́ lórí oyè bàbá yín, tí Naomi náà dẹ̀ máa ṣe olórí pẹ́pẹ́pẹ́pẹ́ láàfin. Bẹ́ẹ̀ ni ọkùnrin tó máa bí ìbejì. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan pátá, ìbẹ̀rẹ̀ òkì ṣe oníṣẹ́ ẹni tó bá forí ti dópin lágbàlá. Kábíyèsí, tí kábíyèsí bá ń rìn lọ báyìí, wọ́n máa ìní wọn bí catwalk ni. Ta ló ní ẹni tó ń dẹsẹ̀ rú? Ta ló ní hooligans tí kò máa lọ sí gàfàṣà? Ta ló ní ẹsẹ̀ tí ò balance? Ta ló lẹ́sẹ̀ burúkú? Ta ló lẹ́sẹ̀ rádaràda? Kábíyèsí wọn ga ó dẹjọ́. Kábíyèsí mi ò ọmọ dára ó dẹjọ́. Ẹ wò Ògúnwùsì mi dẹjọ́. Àwọn obìnrin kan wọ́n ní àwọn ìbá ti wà ní kékeré táwọn ò bá ìtí ìbàdí jẹ́ ni àwọn ìbá lọ. Nígbà tí kábíyèsí ń wáyà, ọ̀pọ̀lọpọ̀ ló lọ rèdí níwájú kábíyèsí. Bí tá a fẹ́ dárúkọ, gbogbo wọn pátápátá ni wọ́n kọ́ ọmọ wọn jáde pé ó yá, wà lọ́gbọ̀ndín níwájú. Gbọ́ kábíyèsí Ògúnwùsì ó fojú pa gbogbo wọn rẹ́. Kábíyèsí Ọọ̀ni onírìṣà fúnra wọn. Kábíyèsí o, bẹ́ẹ̀ ni kábíyèsí ọmọ agbọ́mọni burúkú lójú. Kábíyèsí ògo ilẹ̀ Yorùbá, ògo tó ṣá proper, ògo tó tọ́ná wójú gbogbo àwọn aṣebi, ògo tí wọ́n rí tán fẹ́ wọná tán fẹ́ kú dànù. Bẹ́ẹ̀ ni ṣe farawé. Bẹ́ẹ̀ ni ńgbà tó Ọ̀ní wá gbójú sẹ́gbẹ̀ẹ́, ó ní kí ni fẹ́ fà wọ́n rádaràda ṣe àwọn òlòkù kọ̀ọ̀rà, àwọn kan fi máa ń dẹ̀ gẹ̀rẹ́sì ara wọn. No more engine pé báàbù tẹ bá ń gbọ́ báàbù engine, báàbù engine, nobody gan. Wọn gbogbo ẹ̀ ló ti fọ́ pátápátá, gbogbo ṣáṣí tí wọn ló ti fẹ̀yìn tí wọ́n bá ń rún wọn, wọ́n ká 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 ká. Ṣùgbọ́n olórí Naomi, olórí tó sexy, olórí tó ṣá, beautiful lady ni, kò ń ṣàlòkù kọ̀ọ̀rá bíi tàwọn tí bí tá a lè dárúkọ o. A ò bẹ̀rù wọn, ṣùgbọ́n a ò rí pé orúkọ wọn lítàlítà ló mú jáde o lórí Google. Ẹ lọ tẹ̀ wọ́n sí, ẹ máa gbọ́ lítà. Mi ò fẹ́ lítà fóònù mi. Bẹ́ẹ̀ ni tí kábíyèsí bá jáde lọ, gbogbo nǹkan wọn original, ọ̀pá wọn wọ́n jowú ẹ̀ torí pé wọn ò tiẹ̀ lè fọwọ́ kàn, wọn ò lówó tí wọ́n lè fi rà á. Wọ́n wò pé kí làwọn lè ṣe. Ẹ kàn gba kádàrá kẹ́ lè rọ́nà, kẹ́yìn náà lè ṣe kíni, kẹ́ lè rọ́nà wọnú sùúrù. Ẹ gba kádàrá kẹ́ lè rọ́nà wọnú Gorilla Kingdom. Ẹ ń gbọ́? So oúnjẹ tó bá tọ́ sọ́mọ ọba tó tọ́ sọ́ba, wọ́n ń gbé fájá, wọ́n ń gbé fún ọ̀bọ, wọ́n ń gbé fólógbò. Ẹ ti gbọ́rọ̀ bẹ́yẹn. Kábíyèsí, ẹ yàtọ̀ sí wọn, ẹ yàtọ̀ sí wọn jọ̀ọ́. Ẹ kábíyèsí, ẹ wò wọ́n. Báwo lèèyàn ṣe máa, báwo ló ṣe máa kábíyèsí tó ga tó máa jókòó sórí ìtẹ́ wọn, bàbá wọn báyìí, wọ́n á jókòó, gbogbo iṣẹ́, gbogbo nǹkan báyìí rọrùn ló bá dé. Wọ́n bá jókòó báyìí, èwo ni kó wá lọ gbó lórí kan sẹ́gbẹ̀ẹ́ tó rí ṣáńkó pọ̀tìyàwó wọn náà wọ́n ga tó lórí àwọn náà máa ṣe báyìí lórí kìíní, wọ́n máa ṣe báyìí. Inú wa ń bá wọn ọ̀tá. Tá a bá tiẹ̀ wá sọ̀rọ̀ igi tó fẹ́ gi, wọ́n bá ní igi fẹ́ wó pa gini, igi ata ṣóun náà wà nù gini, igi ata ṣó wà nù gini, pàṣán ni yín mẹ́ ọwọ́ kan náà fi fà yín tu. Ẹ̀yin tẹ́ kàn mọ́mọ́ dẹ́rùn báńsá, wọ́n máa ń sọ pé báńsá táwọn Haúsá ń sọ báńsá, ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin dá báńsá.
Tí kábíyèsí ẹlẹ́ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ò ta. Ẹ̀yin tẹ́ ẹ bá lè pa àwọn MC létẹ̀ ń romance àwọn kan tó jẹ́ àwọn ni wọn tó bàtà Ògúnwùsì. Ẹ jẹ́ ń sọ fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa wọ́ bàbá mi Bọ́lá Ahmed Tinubu náà lẹ̀, tẹ́ ẹ fẹ́ máa romance àwọn màláìka àwọn yẹn, ṣé àwọn yẹn jẹ́ èèyàn ni? À ń sọ̀rọ̀ àwọn èèyàn, à ń sọ̀rọ̀ àwọn ọba, ẹ̀ ń sọ̀rọ̀ àwọn játijàti. Ojú yẹn bá ti yọ kọ̀ǹdọ̀kọ̀ǹdọ̀, tójú yẹn tí tó ti fẹ́ yọ bọ́, ojú yọ bọ́ number one, ojú yọ bọ́ number one, ẹ̀sà bọ́ọ̀dù ojú yọ bọ́, kó dẹ̀ búyàn kò lọ́gàá, ẹlẹ́nu ẹlẹ́nu rírùn, eléyín dúdú bí eyín ewúrẹ́. Yọrí pé mo mọ̀ pé mo kàn ń bú ẹni lóru ọ̀gànjọ́ ní ìmọ̀ ọdún tó máa jẹ́ gbà ó. Ó gba ìpè yẹn títí coronavirus máa fi kásẹ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí, kẹpẹ́ kẹgbó lórí ìtẹ́ bàbá yín, ẹ pẹ́ kọrin, wọ́n máa kọ rest in peace sí wọn lára. Kábíyèsí o, wọ́n ti ní oògùn coronavirus. Ẹ má máa ra oògùn tí olórí burúkú ń tà o. Ẹ wo bí ayé ẹ̀ ṣe rí. Mẹ́pọ̀ ní kòró ni, èyí tó ju kòró gan ń bẹ lára olórí burúkú ẹ̀sà bingo, ẹ̀sà monkey. Ẹ̀yin ò rí pé ó ní kòró ni, ó ní kòró, ó ní COVID-19, ó ní HIV, ó ní cancer, gbogbo àìsàn burúkú ló wà lára ẹ̀. Ó ní jealousy, ó ní envy spirit, ó ń ta gbó, ó ń ṣe terrorism. Ẹ̀rí pé ó sick gan. Gbogbo nǹkan burúkú ayé ló wà nù ayé ẹ̀. Kí ló tún kù? Ṣọ́wọ́ yẹn lẹ ti fẹ́ lọ rògùn àwọn terrorist ẹgbẹ́ ló. Tó bá fẹ́ máa romance àwọn kan, ó lè máa romance àwọn yẹn, kó gbé picture wọn kó máa fi ṣe wọ̀ ń gbọ́ sórí ti kábíyèsí. Kò ń ṣe ẹgbẹ́ ẹ, kò ń ṣe ẹgbẹ́ ẹ ọ̀ ń gbọ́. Olóṣì ẹ̀sà bingo àti kan tó wà ní ìlú Montreal. Mo ń bọ̀, mo ì máa fẹ́ jẹ́ ṣe ìyẹn òun ṣe tẹnu. Ìwọ ìyá Ìbàdàn, ó kàn mọ́ pé ó kàn kú, ó kàn parẹ́ dànù lásán, kàn bá tara ẹ jẹ́ nu. Ó rè pé èmi ò mú ń ṣe ẹni tó máa ń dẹnu fún yàn. Ẹ ṣì kìíní kan máa sọ pé òun Boko Haram. Ìwọ ṣé o mọ̀ ni? Ìwọ tí Google ti recognize ẹ, Google, àwọn ìjọ, àwọn kìíní wà, FBI wà lórí ọ̀rọ̀. Sọ pé òun ní passport Canada. Àwọn ọ̀gá yín gan tó ní ká passport Canada gan, wọn ò lè wọlé látijọ́ yìí. Àyà ń bà wọ́n, wọ́n mọ̀ pé ìbẹ̀rù ni. Ìbẹ̀rù Bọ́lá di ìbẹ̀rù fún wọn, ìbẹ̀rù ni lórí túnṣe àgẹ́gẹ́ làwa. Àwọn ò kì í fẹ́ kàn bá tèèyàn jẹ́, abatẹnijẹ́ lẹ́yìn tó bá ti gbé wọn lówó tẹnìyẹn ní lọ́wọ́, wọ́n ti gbé kí àwọn lọ gbórúkọ wọn pé ìwọ ló wá ń front fún wọn, òun front fáwọn ọmọ ní union. Gbogbo yín pátá, iná ló máa jẹ yín dànù. Yẹn kó ṣe gbogbo yín lẹ́sẹ̀ mí o, ṣó ti yé? Ṣùgbọ́n ṣe rí ẹni tó lead yín Lagos State yẹn, wọn ò dárúkọ ẹ̀kan, má dárúkọ nǹkan burúkú rí, kán assassinate, kí wọ́n jalè, gbogbo ìwà burúkú. Àwọn ò fẹ́ àwọn yẹn. Àwọn Esabod blog àwọn yẹn, ó fẹ́ máa blog kábíyèsí títí wa, torí pé ó lọ báyìí wọ́n ní ìyá ẹ̀ fóyè kẹ́ni lọ báyìí ẹnu sàré, kó lọ fún ẹ lóyè ńbẹ, kó lọ fóyè sàré kẹ ìyá ẹ̀ fóyè kẹ tó wà nù sàré, lọ sọ fún kó lọ fún ẹ lóyè nínú sàré, kó fún ẹ lóyè nínú sàré. Olórí ibú somebody, aláyé ta, aláyé irun jégéjégé, àwọn wèrè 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 pẹ́pẹ́pẹ́, orí ẹ̀ burú. Ẹ̀yìn tó bá ti ní kán pè wọlé, èmi náà máa ṣí fóònù lẹ́ni tí wọ́n máa pè wọlé, tí wọ́n náà wá jẹ́ pàràgàdà ìyá aṣúwèrè játijàti. Ó wá wọ súùtù náà ló wá ń ṣe lára gbájú kínní. Ìgbà lọ ra bẹ́ẹ̀dì yìí, bẹ́ẹ̀dì yóò súnmọ́. Ẹ rí pé mo fi curtain kan sẹ́nu ọ̀nà bẹ̀yẹn, ẹnu ọ̀nà wardrobe, the door of the wardrobe, because kò ní ṣe é ṣí mọ́. Mo tẹ̀ máa ṣílẹ̀ because aṣọ ló wà ń bẹ, àwọn aṣọ tó tẹ̀ wà ń bẹ, aṣọ tó fine ni. Bẹ́ẹ̀ ni Bọ́lá tó lo ọdún kan àti ààbọ̀ nílùú Canada, tílé bá sọ 7 years in Dublin, Esabod ò rí nǹkan ṣó. Gbogbo bẹ́ẹ̀dì àlòkù, gbogbo bẹ́ẹ̀dì bíi bẹ́ẹ̀dì tí àwọn sí òun ló gbé. A wá mú kinní kan, àwọn yìnyín kan bẹ́ẹ̀. Ó ní tẹlifíṣàn kékeré yẹn ńlá yẹn ò kò lè gbanú kinní ọmọ òun ti wá nírọ́.
Tó bá ló ṣe nǹkan ká lóun náà ṣe kẹ́ni má ní empty barrel, á máa fi account ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ àwọn olówó kan wá f'account wọn wọ̀n ní dé kánú tó máa ń dún worowóró. Olórí bí orí ẹja, ẹja dúdú, a máa ṣe báyìí. Wọ́n ń pè ń wèrè ní ọdẹ ní a ní wọ́n máa ń ṣebí wèrè máa lọ bá wèrè ẹgbẹ́ ẹ̀ ni. Sọkọ lẹ́tà sí tí wò bá réyàn àwọn wèrè tí àwọn Dublin ń wù ẹ́ pé wọn ò fẹ́ máa waste owó torí pé o waste o tún ṣọ̀tì ìjọba yẹn ni wọn bá ti máa wọn ò fẹ́ waste owó wọn lórí ẹ̀ mọ́ òwe tó bá ti sú ẹ, tó bá ti sínwín dáadáa, wàá gbé kamọ́lé 20, wàá jẹ́ ńjọ́ kan. Kámẹ́rà sínú ilé, gbogbo inú ilé ẹ̀ kámẹ́rà. Ta ló, kí ló kàn wá pẹ̀lú kámẹ́rà orí burúkú? Kí ló kàn wá pẹ̀lú kámẹ́rà òṣì? Kí ló kàn wá? Kí la fi kí náà kámẹ́rà tí mo ṣe sí gbogbo ilé ní Nàìjíríà, kámẹ́rà tó ń ṣe sínú ilé ajá, tó ń ṣe síbi tí wọ́n kó àwọn ewúrẹ́ sí. Kámẹ́rà oníranù bóyá má máa rìn náà ni jẹ́ ẹ̀ tiẹ̀ tún play orin ẹ̀ ológun dúdú. Ẹ jọ̀ọ́, ológun ni o, ẹ dákun, torí Ọlọ́run, ẹjọ́ máa lọ bẹ́ẹ̀ ni o. Ẹ torí mi ò fẹ́ kó dúró bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ológun dúdú, ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀. Ọmọ àlè jẹ pàṣán ẹ̀ lọ o, pàṣán ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ok, eléyìí ò láòdù jẹ́ ń tẹ̀ ń bí ìjọ máa lọ ọmọ ẹrú kó yẹ mọ̀ ṣe kó máa yẹ máa bú ọba. Àá ìgbọ́rí o, ìgbọ́rí nǹkan ń bẹ mẹ́wàá ń ṣẹlẹ̀. Kò tún bú ọba, ọba kò wá kábíyèsí Olúbàdàn. Kábíyèsí Olúbàdàn yín kí ṣe pé mo ní kán bú yín náà bọ̀ tì ẹ mọ̀ pé ọmọ yín náà ní irú ọba tó nǹkan kan, ẹ mọ̀ pé ọmọ yín ni tó bá tiẹ̀ bú yín, àá mọ̀ pé òkè o, ọmọ ẹ̀ iṣu ọba ni. Ó yá.
Àjànàkú dé o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àgbà òjòlá dé, ọmọ ajígun ejò afàyàfà. Mo tún ti dé, mo fẹ́ máa dé Esther Abọ́dẹ̀rìn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú.
Oúnjẹ.
Mo fẹ́ ta bá wọn lágbolé wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí sí wọn létè bí àlá rírọ́.
Bẹ́ẹ̀ni.
Gbangba tó kí orin ewì tí mọ̀rọ̀ dún ní bí ẹgbá.
Ó yá.
Olójú méjì. Kúkúǹdùkú ni mí ti ṣe wí gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀ oògùn gúnmọ́ gàlè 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 gàlè. Ẹ sábọ́ọ̀dù ọlọ́ba rẹ bá ti fodò. Ọjọ́ náà lẹ̀kú ojú eégún rẹ̀ ó padà sí fojú rí. Ẹ wá wojú ará ọ̀run. Nípò òkèrè. Mo sí ọ ní gbẹ́rẹ́ orí, mo ní kó o yé rọ́bà fí ọba jayé lọ.
Ó kéré. Bẹ́ẹ̀ni.
Ó kọ tí ikú ọkọ̀ olóòní.
Aláàrú kìkìkì.
Ọ̀jájá sìgìdì rẹ ti wá ṣeré ẹ̀tẹ́ wà yìí, o ti lọ bólúwẹ̀rí nísàlẹ̀ odò ńbẹ̀. Oṣó ilé ni ọ́ ní, ajá ilé ni ọ́ ní. Ọgbẹ́ pé wá kó jẹ́ àjọ mùsùn jẹ́.
Àti fún ní blow, ó yá.
Mo ṣe tán tí ń fi ọjọ́ fi kò dàrí kọ́gbọ́n.
Ẹ́ Bẹ́ẹ̀ni.
Báàrà àwọn oníkùkùtù tó bá tó fẹ́ gbé mú báàrẹ̀ ni ó fẹ́ yájú sọ́ba.
Ẹ̀rẹ́ tó bìọ̀.
Bàbá aláwọ̀ ṣe bóun ló sàrìnà kò fàdìyẹ èmi àjànàkú máa nìṣó ń bẹ̀. Esther Adétòkunbọ̀ ìyá ewékéwé kí la jẹ́ ẹyin pa fọ́dẹ tó. Bájá yín ta sẹ́kùn ìsálú ọ̀run lẹ́ran ògún mórílé. Níbo la ti rá máa lè tí ń ta sáwọn alálẹ̀ tí ó bẹ̀rù sá ńlá bàbá. Apálà yàlàgún àparú wọn. Báàrẹ̀ ní yagadẹnu tó sọ pé kò sóòsà. Akọ ẹmọ́ ni mí ti polówó ń jà jagunjagun akíkanjú tí. Mo bá wọn dọ́jà tí mo sojú gbáǹkọ níwájú ológun. Mo dọ́jà mo ṣèdí pìrìmù ìjà kalẹ̀ lójú ọlọ́tẹ̀. Ẹ sá bọ́ọ̀dù ẹyẹ gúnugún. Mójú rẹ ọ̀tún wá.
Bẹ́ẹ̀ni.
Àkàlàmàgbò.
Igúnnigún ní kó tó máa jojú ẹ méjèèjì.
O ti bá wọn rúgí oyin. O ti tẹ́sọ àgbàmọ́lẹ̀ ní.
Ṣàlà ló máa jojú ẹ méjèèjì.
Ẹ̀gbọ́n náà, àṣírí wo ní bẹ lọ́wọ́ ọmọ àlè?
Àṣírí wo?
Àṣírí ọba wo ni wọ́n ní lọ́wọ́?
Olórí burúkú mà ní.
Ìwọ táṣírí alára.
Lórí ayélujára bí ajá abúgijẹ.
Kóńké.
Ìyá elépè èpè tó ń ṣe orí àwọn ọmọ rẹ ní ó padà sí pé ó yá.
Bẹ́ẹ̀ni. Surely.
Ó sì dìgbà tẹ́ ẹ bá kóra yín fẹ̀kẹ́ tó lè rí wòsàn. Ìwọ lọ́ba ń jẹ́ Ló máa sọ ẹ nílé aláró.
Non-entity àbí non-entity? Bẹ́ẹ̀ni.
Bá jẹ́ ní £2,000.
Níbo ló ti rí?
Evidence rẹ̀ dà ẹ́ ní àbùkù.
Níbo ló ti rí £2,000? Kó lọ gbà lọ́wọ́ MC lára owó mo ní kó ṣiṣẹ́ MC àti owó tó wà lọ́wọ́ wọn.
Tó o bá fojú kàn mí lẹ́yìn kó o gbalẹ̀ aláwo lọ láti fẹ́ mi. Èmi ọkùnrin gbọ̀ngbọ̀nà bí ẹni fìbọn ogun ti
Hey, wọ́n ti sọkọ arúgbó, wọ́n lẹ́lẹ́jẹ̀ jù ló nígbà.
Wọ́n lọ́ba tẹ́mi ń kéwì fún olè fún mi lówó. Torí owó kọ́ lèmi àjànàkú ṣe ń kéwì tèmi, ọmọ ọkọ ni mí ló jẹ́ ń kó ọ. Alágbe kọ́ lèmi àjànàkú mo Ọ̀rọ̀ òun gọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn ò ń ṣe bẹ́gibẹ́gi.
Sáàrẹ́ ni tó lè sọ pé òun ò mẹ́ni tí ń jẹ́mi àjànàkú nílẹ̀ yìí. Kú dẹ̀tì kó má dẹni ẹbọra. Àfin ni mí tí ò nílò ìtúró mímọ̀, ìwọ kọ́ ló máa kó mi síta bí ọmọ ọjọ́ 8.
Wọ́n ti mọ̀ tẹ́lẹ̀. Ogun dúdú for that matter.
Àkọ́kọ́, jẹ́ kí n jẹ́ ọ̀tán, jẹ́ kí n. Kò sọ́ba kankan tó gbówó fún mi láti fún ọ lésì kò ṣèyí lé ní. Débi tó lè bá mi lójijì ló jẹ́ ń dá ọ lẹ́kun. Ọmọ tuntun kì í ṣàkópa àjẹ́. Ẹ̀dá tó bá wá lágbolé àwọn lọ́balọ́ba irú wọn.
Bẹ́ẹ̀ni.
Ìyá elépè, àwọn ọmọ ewé nation tó rán jíṣẹ́ tó rán wọn sẹ́mi àjànàkú, ṣùgbọ́n wọn ò tó sẹ́ jẹ́ oníkàwọn ọmọ mú sí bèbè.
Olóṣó ni, ògbólógbò olóṣó náà ni.
Orí tan dúdú, mo tún rẹ́ni tó pupa. Wọ́n láwọn fẹ́ fojú rí fọ́tò èmi àjànàkú kan lè róhun jíṣẹ́ fún lórí burúkú.
Wọ́n sẹ̀dọ̀kùn náà sẹ́mi náà.
Ewékéwé tẹ́tí mọ́.
Wọ́n rò bẹ́ẹ̀ mi jáṣẹ́wó bíi tiwọn lórí burúkú wọn.
Lára rẹ̀ bá kún, mo lè bọ́ ọ fi wẹ́lọ̀. Mo lè kàn sáwọn ọmọ China tí bọ́ ọ hán. Ọ̀pọ̀ arúgbó ni wọ́n lè ṣàánú rẹ̀, wọ́n lè fún. Wọ́n bá jẹ́ true Human rights activist bí èmi àjẹ́ lọ́ba ọ̀rọ̀ lókúlókò sílẹ̀.
Àwọn China ló níwọ.
Gbogbo ohun tí ń ṣe ọ́ ló kúkú yé mi ní. Ọba wa ò gbàgbọ̀jẹ̀, kì í jàjẹkù, kì í fá. O ti ń sọ̀rọ̀ dídó dídó, orí pé o ti níyọnu.
Ó níyọnu.
Òtítọ́ o, Gàdáfì fokó dídó jẹ ọ́ níyà, kó tó yarí mọ́ ọ lọ́wọ́ ojoojúmọ́ ayélujára.
Ẹ sábọ́dé ni ó ṣẹ̀sín.
Tí dídò ò bá lè tàtẹ̀dénú mọ́ aláyérédéwú.
Aláyérédéwú.
Ẹlẹ́nu ìyá àgbàyà.
Ìyá àgbàyà.
Wájú Tinubu Ahmed.
Àmọ́ fún o.
Tó fi lóun ló fi ẹni ìtànjẹ jùlọ lé wa lórí. Ẹ̀yin lọ̀rọ̀ rántí àwa tọ́ba tó láyé fi rán tá a mọ̀ tá. Kó o lóòní ń gbọ́ ẹ́sàbọ̀dù, èmi àjànàkú gan alára ò ní Mo fẹ́ kó mọ́ Sẹ́ni ó lè sọ pé ọba wa gbalẹ́gbalẹ̀.
Kò ní gbà. Àwọn kò ní gbà fún.
Náà mí sọ òbí lọ.
Àwọn tó gbalẹ̀ gan kò bá wọn sọ̀rọ̀ ṣe bá sọ. Mo ní pé wọ́n ń gba two plot of land, kò sọ̀rọ̀ sí. Mo ní pé ẹ̀wọ̀n MC wọ́n gba, kò sọ sí olórí burúkú. Mo ní kò ní kù fún ẹ.
Ẹ́sà dọ́ọ̀gì.
Ẹ́sà dọ́ọ̀gì.
Atúrọ́ tàbí òyìnbó.
Atúrọ́ tàbí òyìnbó.
Oníṣẹ́ lọ́wọ́.
Níbo ló ti ní?
Sẹ́ẹ̀bù tó pa òmùgbẹ̀dá bíi tiẹ̀ ni wọ́n ń pè níṣẹ́.
Ẹ̀bù.
Àlàní kò rédéwù alápárú.
Aláyérédéwù.
Bóyá ló mọ bí ó dàgbà dé. Adàgbàjẹ́ Ràúfù ọlọ́pọlọ dúdú ẹni tí ò wúlò. Àjànàkú kò jọ mí lójú o. Èpè tó o fẹnu gbà látọwọ́ ìyá tó kú. Ìwọ ní pọ́ba fẹ́ fi fúrẹ́ǹdì rẹ amúnifẹ́yín ọjẹ́ lọ wáṣẹ́ ṣe.
Wọ́n ní Bóyè
Kí ni pàdé ọlọ́jà òun pẹ̀lá síwín nọ́mbà 1 kò lábùlà.
Ah ah.
O tún fẹ́ dá èdè àìyedè sáárín ọba pẹ̀lú Àbíkẹ́ Jẹ̀gàbánu aláṣọ pọ́tò ẹlẹ́nu pẹlẹbẹ. Jìgbìnìbí àti àkún orí ìtẹ́ ò ní gbóná mọ́ ọ.
Àṣẹ.
Ọba ni mo ṣe kẹ́ ẹ tó máa fojú rinjú pẹ̀lú àwọn èèyàn bíi Esther abọ́ fìrà wọn pera lọ́mọ.
Lọ́mọ.
Ó yá lè gbé wọn dé ọsibítù kí wọ́n lọ ṣàyẹ̀wò fún wọn tónítóní ká tó lè yọjú sí wọn. Tá a bá tún ṣàyẹ̀wò ó di pé ẹ̀rí wọn kò léèwọ̀. Ọ̀jájá ń sọ̀rọ̀ tí ẹ̀ lọ ní tí ò sì fi hàn fáráyé.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá ṣe tó sì fi hàn á ṣe pọ́ ní bá ní. Tí ò tiẹ̀ jẹ́ arímú mi ọlọ́pọlọ dúdú ajílù pákó láàjẹ́. Sisi Fóyèkẹ́ pẹ̀lú ẹ̀yin Ewé Nation, àsìkò tó yẹ ké pe ìyá yín Sọnù kò ní gbẹ́ fèrè ọdẹ. Ajá ń lọ níwájú, ọdẹ ń bọ̀ lẹ́yìn. Ẹ wo gọ̀ǹgọ̀sù.
Gọ̀ǹgọ̀sù.
Adití ajá ò sì ní gbọ́ fèrè ọdẹ.
Bẹ́ẹ̀ni, kò ní gbọ́.
Ká máa fúnni lóye, àfúnni lóye ṣe wádìí ká máa kánni lábùkù, kí ló dé?
Àbí o, àbí?
Tó sì yá fìkanra ìtàmájé.
Àbí o.
Tó bójúmu ni ká mọ̀. Yorùbá ni mo ti rí táwa ò lè pọ́n bá wa lé. Ẹyẹ fọba aládé yọnu. Bẹ́ẹ̀ délé Haúsá, ẹ lọ wo bí wọ́n ti ṣe ń gbọ̀bà wọn gẹ̀gẹ̀. Ẹ sọ bọ́ọ̀dù bí wọ́n ti ṣe ròyìn rẹ gẹ́lẹ́ mú bá òdìgbòlú gidi gbòlòpẹ̀.
Dìgbòlugi.
Ọ̀já wọn ìwọ̀n ìforísọ gọ́tà sọlù gànà. Ó ti
Bọ́ láṣọ.
Bó o sì lọ ṣètùtù kò bá mọ́, ọmọ yẹn sì ti ṣẹ̀sìn.
Kò bá mọ́, Ó ti wọjà.
O ti rọ́bà fín, o ti bá wọn alálẹ̀ mú jà.
Ó ti mú ẹ bẹ́ẹ̀.
Olórí alẹ́sìn mẹ́kùn.
Ọ̀jájá. Bẹ́ẹ̀ni, alẹ́sìn mágùn.
Ọlọ́run jẹ́ olùgbà yìí pẹ́.
Bẹ́ẹ̀ni, wàá lò.
Ẹ̀jíṣẹ́ àfihàn ọ sí wa lọ.
Bẹ́ẹ̀ni, bá mi.
Abanijẹ́ ẹkú ìyà.
Yín lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ banijẹ́ tọ́lọ́run ò bá ti banijẹ́, ó ti dájú ojú ó tó níbàjẹ́ ènìyàn.
Bẹ́ẹ̀ni O.
Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló ní bá wọn dúpẹ́. Babátúndé Ògúnwùsì fún ti fornication authorized machine tó fi kọ́ àwọn ìjọba ìpínlẹ̀ lọ́wọ́. Ibo lọ́wọ́jà erin òde. Bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ló lórí aládé ti bá wọn dá sí. Ọba ẹni ìtàn ti lóun ò fógun COVID-19 lórílẹ̀-èdè wa Nàìjà. Akíọ́lá yìí ẹ̀ pọ̀.
Bàbá Bíọ́lá.
Ṣé ẹ fẹ́ gbọ́ o? Bó ti ń ṣètò lóògùn òyìnbó ní tó bá wọn gbé tutù kan kàǹkà légún lórí ẹ̀dá tí ń pa ẹ̀rí máa jẹ́ mi ń bẹ. Gbogbo ọmọ ojúrábẹ́sá ni wọ́n ń mú tó lákòókò tá a wà yìí. Bẹ́ẹ̀ rí wọn nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo apáta là ń jójó jàgínní yòdò.
Jẹ́ tó fi another one sí. Another one for you. Esabod, wàá fẹ́ kú. Ṣé ìwọ òdìta fún àwọn tó ní ẹ. Fóyèkẹ́ lórúkọ ìyá rẹ̀ ń jẹ́. Yeah. Another one.
Ń bẹ nílùú òyìnbó, Esther Bọ́dẹ̀rìn lórúkọ rẹ̀. Ó pẹ́ tó ti tó ń gba psychiatric medication ní France ló jẹ́ kí n dákẹ́ lórí rẹ̀ tẹ́lẹ̀. Àánú abiyamọ ló ń ṣe mí, ló jẹ́ kí n mórúkú tẹ̀ pààrọ̀ wípé kí ló dé, kí ní í ṣe, kí ni irú eléyìí, ìwọ ọba tó dá wa. Ìdí ni pé ọ̀kan ṣoṣo ni lọ́wọ́ ìyá ẹ̀, ó tún wá ara wọn tí ń bẹ́ sádọ́ọ̀gì tẹ́dùn nígboro ṣe ni mo mọ́ mí kanlẹ̀ ní tẹ̀dùtẹ̀dù.
Ẹ̀sà dog.
Àṣẹ̀yìnwá ni mo wá ń gbọ́ pé igbó kíláàsì nísàlẹ̀ Èkó ló ti ń mu gbaná. Wọ́n ní wọ́n wí wí wí, wọ́n kékéké, wọ́n ló torí cocaine ó lọ sẹ́wọ̀n nígbà kan. Ìgbà tó dé lọ́wọ́ agbégbáná lọ sí London tó tún ṣẹ̀wọ̀n.
Ó ṣẹ̀wọ̀n.
Ìtàn tí mo wá gbọ́ nípa Esther ọmọ Abọ́dẹrìn ọmọ
Ibi tó fi kúrò bẹ́ẹ̀ nìyẹn. Tó fi kúrò ní London yẹn lọ.
Rẹ̀ mọ́ gbogbo bí ti ń ṣe, bí ti ń sọ ọkọ̀ wá jẹ́ nǹkan kan lójú irú wa. Ẹni tí mu gbaná, tí ń tagbó, tí ń mò gógóró, jọmọlúàbí ènìyàn.
Àbí o.
Ẹ̀sà dọ́ọ̀gì tó bímọ tó lòun ọmọ bàbá tó ń bí wọn.
Ẹ̀sà dog. Original one, ẹ̀sà dog.
Ìgbà kan ló kó gbogbo ọmọ rẹ̀ lọ sílé Síkírù Àyìndé. Ó ní Síkírù Àyìndé Barrister òun ló bí wọn. Ó dọmọ agbájé Sàlámì láàmú títí tí Olúwa ló yọ ọmọ òdèrè sì fáwọn.
Ó máa ń fẹ́ wọlé ọlá ni.
Sì fún gbogbo ọmọ kò sọ́mọ tó mẹ́jẹ Barrister. Ìgbà tí wọ́n ló ń lo ẹ̀wọ̀n àkọ́kọ́, ariwo tí ń pa ní kóòtù fádájọ́ ni wípé òun ti lóyún fẹ́ ké o. Adájọ́ ní kó lóyún fún pírẹ́sídẹ̀ǹtì kọ̀ọ̀kan wá, ìyẹn ọ̀kàn dájọ́ rárá bí wọ́n bá gbé e lọ.
Ok, ẹ̀wọ̀n ló bí first born ẹ̀ sí.
ó pe gbogbo oníwèé ìròyìn kó tó yọ nínú wàhálà ọ̀rọ̀ Ẹ́sà dog. Ṣùgbọ́n ṣá, àwa ní dákẹ́ kí nǹkan bàjẹ́ pátápátá. Ẹni wèrè ni wèrè ni, ọgbọ́mọ ọba létí ẹni kọ́ mọ́ wèrè ni ó sì fìlà lórí baálé ọkọ̀ ìlú ẹni á fi ilẹ̀ bẹ́ẹ̀. Ológun dúdú yẹn so èmi ò ní kẹ́nikẹ́ni ọmọ tó bá fẹ́ ló lè lọ́sọmọ́ sójà lọ́rùn kọ̀ọ̀kan mi. Ẹni tó bá fẹ́ ló lè faṣọ bíṣọ́ọ̀bù ya àgùntẹ̀tẹ̀, wọ́n lè pé kọ́ mọ́ ọ lọ.
Ní ẹ mọ̀nà wèrè tó sí jáàbù ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ èèyàn kan bá gbá mi létí, mo lè mójú kú òun bẹ́ẹ̀, mo lè ṣàìbínú. Bí wèrè pínpín ẹnikẹ́ni tó lọ bú Adéyẹyè tàbóyà kásọ́ba, wàláì tó láì bó ti lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún aṣọ àrán nílé tọrọ ìkísàwọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sábọ̀dù.
Ọ̀nìrìṣà ọba Adéyẹyè ẹni ìtògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ̀ni Ifẹ̀ ló ti sọ tipẹ́ tí ọ̀bẹ nìkan fàdéyẹyè ṣàwàdà.
Bẹ́ẹ̀ni, Bọ́lá.
Ẹnikẹ́ni tó bá
Ọ̀gọ́ Bọ́lá náà fi kábíyèsí if anybody fi ṣàwàdà o.
Àtòun àti iná lológun dúdú ojú.
Bẹ́ẹ̀ pàjùmíjọ etí ẹ̀.
Ológun dúdú dé o, ọmọ ìyálọ́jà, ọmọ ìyálájé.
Bẹ́ẹ̀.
Èmi lọmọ ìyálóde, ìwìn làbí tí gùgéńdé bí ẹni tó gẹ̀ẹ́sì. Ìgànnà rè lé téńté, aráyé ń retí, èrò ọ̀hún wọ̀nà. Ta ní jẹ́sítà Abọ́dẹ̀rìn àfọmọ́lè?
Ọmọlè.
Ta ní jẹ́ sádọ́?
Ọmọ olè bá
Láti 2017 ló ti bú Wàsíù Àyìndé àtọ̀ nífẹ̀ẹ́.
Kí ló kàn wá pẹ̀lú?
Ìgbà tí mo wá gbọ́ pé ń bú Wàsíù Àyìndé, gbogbo wa la mọ̀ pé Wàsíù Àyìndé mà ṣáàgàn ò ṣe é pọ́n lẹ́nu lá.
Kò ṣe o.
Ó ti lè débẹ̀ lọ jẹ́sù oníṣu.
Àkòsí táwọn ò lè jẹ.
Ọ̀rẹ́ Adémọ́lá Òyefẹ̀sọ̀ àtaya ọba àtaya àjòyè, wíwó ni wọ́n ń kù wọ́n mọ́lẹ̀.
Bóyá oní tó fi ń ṣe.
Ohun tó yani lẹ́nu ni pé Wàsíù Àyìndé ṣe lóore la gbọ́. Lóore ni kàkà kọ́ máa láṣẹ́wó ẹ́sà dọ́ọ̀gù.
Ọmọ aláṣẹ́wó.
Bíbú la tún gbọ́ pé ó tún bú Wàsíù Àyìndé. Ó ló kó Wàsíù Àyìndé.
Títí kànga ni.
Máyégún nírọ́ ló ń pa Wàsíù Àyìndé. Ó ní ìgbà tó bọ́ pátá tán, gbogbo abẹ́ rẹ̀ lórùn.
Ẹ o.
Ǹjẹ́ wọ́n ṣòkòtò padà gbà owó iṣẹ́ rẹ̀ rèé ńlá gbọ́ pé ó di wàhálà.
Kí ló
Ọ̀pọ̀lọ́ tó bá lẹ́yìn wọ́n ní ńlá láyìndé ń jẹ. Máyégún ọ̀fọ̀ Ọ̀yọ́ fi ń jẹun ẹgbẹ́ gbá yín ẹ sá. Ìjẹkújẹ lẹ́yìn ọmọ sẹ̀lẹ̀ ń jẹ wọ́n. Olè rèé.
Olè.
Ẹ sá dọ́ọ̀gì.
Olè.
Ọmọ onígbáná.
Olè.
Ìjọba lólè. Gbóǹtagbó.
Olè.
Ohun gbóúnjẹgbó.
Olè.
Ojú olè rèé.
Olè.
Ọmọ onígbáná.
Olè.
Ẹ bá kígbe olè.
Olè.
Olè. Wọ́n lẹ́yìn ọmọ Celestia ló ń jẹṣu Abọ́dẹrìn. Méjì lára ẹ́sà bọ́ọ̀dù nílùú òyìnbó. Bóyá yẹn ni Wàsíù Àyìndé gbọ́ tó fi ń sá. Wẹ́sẹ̀ bọ́ọ̀ì ẹ jókòó àti Wàsíù ẹ jókòó ẹjọ́ sọ ní tùbí ìnùbí.
Àbí.
Dídó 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 sọ́wọ́ ayẹ kó dìjà gbòòrò ni tó bá ti gbà kọ́. Kúndé Wàsíù. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rójú ọmọ aláṣẹ́wó, tẹ́ ẹ fẹ́ rójú ọmọ olè, a ti gbé sínú YouTube. YouTube tẹ́ ẹ bá ti dé YouTube, ẹ gúgú Ológun Dúdú, Kúnlé Ológun Dúdú, ọba akọrin ọkọ̀ awo ewu jọ́síjọ́sí, ó ṣeé ṣe ká bá díẹ̀ níbẹ̀. Ẹ lọ subscribe sí Kúnlé Ológun Dúdú lórí YouTube. Pẹ́ tó pẹ́ tó ti pẹ́ tó ti pẹ́ tẹ́ ẹ ti gbọ́ rí. Circumstances president ńkọ́, ẹ̀gúnjẹ ńkọ́, ẹ tẹ ló wà. Àti ẹ̀gbọ́ta láṣẹ́wó, agbọ́tẹ́ sábọ́ọ̀dù àtọmọ olè. Iṣẹ́ wọn bára mu. Ó di dandan wọ́n pàdé lálẹ́. Ohun tó wá dá mi lójú ni pé ọ̀sán àtòru lọ́ba àtàláṣẹ́wó, níbo ni wọ́n ti fẹ́ kanra wọn? Ariwo ọba Adéyẹ àǹfààní aláṣẹ́wó ń pa kiri ńlọ́wọ́ àkàn mí gbọ̀ngbọ̀n. Òórùn òórùn. Ẹ sọ̀nà o. Ẹ̀ẹ́dẹ̀jọ́. Kí ló ń rùn? Òbò ẹ́sádọ̀. Òbò ẹ́sádọ̀. Mi ò lè wọ̀. Mi ò lè wọ̀. Òbò Abọ́dẹ̀rìn. Òbò Tòkunbọ̀. Kí ló ń rùn? Ẹ sọ̀nà o. Kí ló dẹ̀dẹ̀ ẹ̀yin ọmọdé wọ̀nyí? Ìsọkúsọ yín ti pọ̀ jù. Òórùn kí ló ń rùn?
Ẹ sọ̀nà o. Ẹ̀ẹ́dẹ̀jọ́. Kí ló ń rùn? Òbò ẹ̀sà. Ẹ daṣọ bò ó. Mi ò lè wọ̀. Mi ò lè wọ̀. Òbò Abọ́dẹrìn. Òbò Tòkunbọ̀. Kí ló ń rùn? Kí ló ń rùn? Ẹ sọ̀nà o. Ó gbé súnmọ́ kábíyèsí, kábíyèsí lè bí ajá. Ta ló gbà lọ́wọ́ ẹ̀fọ́ ba? Irọ́ ló ń pa mọ́ba. Ọba Adéyẹyè ò rí tiẹ̀ rò. Bẹ́ẹ̀ ni Ọ̀ọ̀ni ò mọ́ rí. Ẹ sábà ọ̀sùn kì í sọ̀ ni. Àṣà ọmọ onígbáná aláṣẹ́wó ọmọ gbéwiri. Ó mú gbóǹtagbó mò gógóró. Ó sọkúnsọkún pé kàn ní ó fi ọ́ joyè ní France. Ọ̀ọ̀ni délé tán. Ìgbà tá a gbáriwo Ọ̀ọ̀ni lòun pẹ̀lú ẹ̀ ò sọ̀rọ̀ oyè. Àfinijoyè àfinijoyè sọ́yẹ kó dìjà gbòòrò. Àní sọ́yẹ kó dìjà gbòòrò, sọ́yẹ kó dèébú. Ìgbà tí Wàsíù Àyìndé kó fóun lóye òun fẹ́ jẹ Máyégún. Ìgbà tó bá Adéyẹyè wí fún pé kò pọ́síbù nílé Ifẹ̀, ṣe bó gba bòmíì lọ. Ọ̀yọ́ nílùú Ọ̀yọ́ ajójójómokéwì bẹ́ẹ̀. Kí ló dé, kí ló dé gan-an? Oyè ńlá ni yèyé ọba of Ifẹ̀ of Yorùbá land. Oyè tó tóbi ni Máyégún of Yorùbá land. Ọ̀ọ̀ni wá ṣàlàyé fún Wàsíù Àyìndé wípé ó jẹ yèyé ọba Ifẹ̀, Ìjẹ̀bú ni Ọ̀dọ́lé of Yorùbá land. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló jẹ́. Bóyá lè rántí pé ìgbà tó bá Fẹ́mi wá kú o, tí ó ké Àjàyí látúfọyè ọ̀hún dè Ọ̀dọ́lé Ifẹ̀, Rẹ́mọ ló ti wá. Wọ́n tún má débùtú Kẹ̀sìntì bàbá Ìjẹ̀bú, ó tún jẹ Ọ̀dọ́lé Ifẹ̀. Bá a tiẹ̀ fẹ́ mọ lọ́wọ́ yín ṣáà tí ìṣètò.
Kí ló dé?
Wọ́n ń tọrọ Máyégún lọ́dọ̀ tiwa.
Ẹ̀yin Ìjẹ̀bú, kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n fi ṣe yín ni? Àlẹ́ Àlìkùá Máyégún of Yorùbá land ó sì wà láyé, kéèké Ògúndélé. Olórí burúkú ẹ́sà dọ́ọ̀gì tí ń sọkún oyè pé dandan òun fẹ́ joyè, kò ṣe lọ bá Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé lọ síbi tóun ti lọ joyè Máyégún àwúrúju tó jẹ. Ẹ́sà dọ́ọ̀gì, oyè ń bẹ lọ́yọ̀ọ́ lé, ẹnikẹ́ni ló lè jẹ́. Ọmọ tí ń tagbó tí ń mugbó lè róyè jẹ nílé tiwa.
Àbí o.
Àwọn obìnrin tó pàtàkì láwùjọ tí wọ́n ṣe é fi gbéraga ni wọ́n ń joyè nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Community service tó ṣe ní London ní 2010, báwo ló ṣe jẹ́? Sunshade ló jí ní D&G tí wọ́n mú ọ. Ìgbà tí wọ́n mú ọ lọ, wọ́n rí i pé pátá mẹ́ta ló wọ̀ papọ̀, ó tún jí pátá, ó sanwó aṣọ, ó sanwó bàtà, ó sanwó aago, ọwọ́ ajẹ́ pátá pẹ̀lú ọwọ́ ajẹ́ orí wàhálà. Esther Bọ́dẹ̀rìn wà á kó dún ọdún ọdún ọ tó dún ọdún ọ tó jẹ́ gbèsè òbò. Ìwọ àtàbí kájàgàbán lẹ́jọ́ mọ́ńtẹ́. Ẹsẹ̀ bọ́ọ̀dù jọ̀wọ́ o má jáwọ́ lórí ọ̀rọ̀ ǹsọ́wájú káwọ ẹni tó gun ó gbè, káwọ ẹni tó gun ó rì mọ́lẹ̀. Ẹsẹ̀ dọ́ọ̀gì, Olúwo òfù Ìwó lọ́yẹ kọ́ ọ lọ fẹ́.
Olúwo dáa ju Ẹsábọ̀dù lọ o.
Ẹjọ́ ń mu gbó, ẹjọ́ ń mu gbáná. Irú ọba Olúwo Àkànbí ìwà yín jọra wọn.
Ẹ jẹ́ Olúwo lẹ̀. Ẹ jẹ́ Olúwo lẹ̀ o.
Wèrè ìbá.
Tẹ̀sí Olúwo náà sínú iṣẹ́ ni o.
Ẹsà dọ́ọ̀gì, ṣé kí n fún Olúwo ní nọ́mbà ẹ àbí kí n send nọ́mbà Olúwo sí ẹni?
Àwọn ọba Èkó ló dì pẹ̀lú yẹn lọ́wọ́lọ́wọ́ o. Mi ò kàn fẹ́ sọ sí ni. Bá bírèkì ẹ̀dá.
Tó bá ṣe dandan ní wà nígboro tó lè ká ọ lẹ́nu. Ọkọ mélòó ló ti kú mọ́ ọ lórí? Sọ fọ́mọ Nàìjíríà.
Ah, kò ní dọ́tì. Dọ́tì ni.
Ọ̀ọ́ni má bínú o, òrìṣà. Ní baba nílé ní bọ̀wọ̀ fún baba lóde. Ìbájọ́ máa Bọ́dẹ̀rìn nìbàdàn ní tòótọ́, ìbá tí rọ́bà fín. Abọ́dẹ̀rìn pọ̀ nìbàdàn. Abọ́dẹ̀rìn kan joyè, Abọ́dẹ̀rìn kan lọ ẹ̀wọ̀n, ta lọ́wọ́ àmọ́ tiẹ̀ ń bẹ̀? Kábíyèsí o, ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá rẹ̀ tó dé Kúnlé Ológun Dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó dùn àbí àtòfiṣẹ́ ogun rán.
Ọmọ
Oní ọ̀rẹ́ ní bájà mọ́ kò kiri mọ́ra ọ̀bẹ nìkan jà fọ́ gbogbo lélẹ́ tí o kò já tẹnu bọ́jọ́ wàrà.
oníyàá mẹ́ta. Yóò mo fẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ Ológun Dúdú.
Kí wọ́n máa bá mi ṣeré kì í.
Bí ẹni tí bú mi.
Bẹ́ẹ̀ ni.
Èmi lọ máa rógun jó.
Ẹ o.
Ọmọ arógun yọ̀.
Arógun má sá.
Ọmọ aríjàkadì bẹ́ sí jó. Ọmọ agbọ́dọ̀ ogun dìílẹ̀.
Okay now. Oh, yes.
N ò ṣe pakuru mọ́, n ò ṣe dènà dè.
Ológun funfun lèmi. Ológun funfun àti ológun dúdú.
Ọpẹ́ tí mo ti di ẹlẹ́ra, n ò ṣe gbẹ́jọ́. Bẹ́ẹ̀ yẹn fojú àgbàrá wo kú.
Combination ẹ̀ máa bá.
Mọ́nàmọ́ yanu dẹ́dẹ́ mọ́ dàgbà òjò.
Bàbá ẹgbẹ́ ológun dúdú wá sí Canada. Bẹ́ẹ̀ ni ká wá jọ ṣe.
Kálájà yín pakuru mọ́ta lọ̀pọ̀lọ́ yín dẹ́rù bàná.
Àmọ́ ẹ bá bèèrè láwọn.
Ológun dúdú tó bímọ méjì tó lù kan pa.
Ah, ah.
Àlùjọ̀nú torí ìbàǹtẹ́ tó fàyà rẹ̀ jóògùn.
Oh my God, eléyìí bread.
Ọ̀nìrìṣà, ìwọ máa gbá. Kíní kan ò ní ṣe ọ́.
Kò ní jọ ní ọ̀ṣẹ́.
Kábíyèsí àti bẹ̀rẹ̀ ìjà.
Bẹ́ẹ̀ ni.
Àrígiṣẹ́gi tó bá roko tó digi nítorí Adéyẹyè. Ẹ̀lúlù tó bá
Tó bá pọ̀jù, orí ara ẹ̀ ló máa rọ̀ sí.
Orí ẹ̀ ní ọ̀rọ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Bájá bá suyọ́ fẹ̀yìn rẹ̀ kò ní.
Bẹ́ẹ̀ni.
Bọ́gẹ̀dẹ̀ bá gbọ́wọ́ ara rẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Ìyá kó gbọ́mọ lọ. Afẹ́fẹ́ kì í fẹ́ kó dominú àgbẹnu èèwọ̀. Gbogbo oríkórí tí bá ń pètè àti bà ọ́ jẹ́. Wọ́n ní igi gbígbẹ kì í rójú.
Sábọ̀dọ̀ ayé ẹ̀ ta.
Kì í rójú òun sọ. Kájèrè rójú gbomi sínú irọ́ ni. Àfọwọ́lọta bẹ́ẹ̀ ni kò ní rọ́wọ́ kún mọ́ rẹ̀ lóṣù.
Owó ti dèwọ̀.
Tí wọ́n bá bí sọ pé Kúnlé Ológun Dúdú ni.
Ológun Dúdú.
Èmi lọkọ sọ́jà ọkọ̀ òṣèlú, ẹ máa múra, ẹ máa retí apá kejì ń bọ̀.
Ẹ o.
Ojú olè rèé.
Olè.
Ẹ̀sà dọ́ọ̀gì.
Olè.
Ọmọ onígbáná.
Olè.
Ìjọba lólè.
Olè.
Ọmọ abọ́dẹrìn.
Olè.
Ó gbin gbóǹtagbó.
Olè.
Olè rèé.
Olè.
Ọmọ onígbáná.
Olè.
Ẹ bá kígbe olè.
Olè. Olè. Ẹ̀sà bingo, ẹ̀sà terrorist, ẹ̀sà olórí burúkú, ẹ̀sà játijàti, ẹ̀sà olóorun, ẹ̀sà tó jẹ́ òlèwọ́. Ojú olè rèé. Ẹ jẹ́ ká dúró ná díẹ̀. Ojú olè rèé, olè ẹ̀sà bọ́ọ̀dù, olè ó ń ta gbó mu gbó, ṣe rí pé mi purọ́, ó ń ta dúró gbé, ó mu gbó, ó ń ta dúró, gbogbo ẹ̀ ló ń ṣe. Kí n ṣí ló ṣì ó ní ẹ kájọ jáde, ara rẹ̀ yẹ kò tètè sí kí ló ṣe wá kan kábíyèsí. Ẹnìkan ní K1 himself is dog. What is my whatever you write right now, what is my business? Me tell you to leave her for Ológun Dúdú. No be you, no be you. I don't leave her. Dúdú go dey do im own. Èmi tí àti Ológun náà fẹ́ collabo gan. Ọjọ́ tí Ológun Dúdú bá wá Nàìjíríà bí tó bá wá sí Canada, a máa collabo. Ológun Dúdú àti bẹ́ẹ̀ ni collaboration yẹn máa sí ẹ ṣe kí ni ó máa serious. Ogun tìdí, èmi ọmọ arógun má sá, bẹ́ẹ̀ ni àti ọmọ arógun tìdí àtìdí wọn bọ̀ náà, èmi arógun àmì àtìdí aláṣejùbọ̀ mi gbígbóná ẹni pórí òṣọkọ Èkìtì ṣọkọ Àkókò kẹlẹ mọ́ pọ̀ ọmọ ọkọ gidi ni mí, ọmọ Odùduwà ni. Ẹ jẹ́ wá kọrin. Àwọn ọmọ Odùduwà, ẹ jẹ́ gbàṣà ilẹ̀ wa lárugẹ. Odùduwà o, ọmọ Odùduwà lèmi o, ọmọ Odùduwà o. Jẹ́ bàbá mi lárugẹ o, ọmọ Odùduwà o. Bẹ́ẹ̀ ni ẹ̀sà wish kò ní ra gbá fún ẹ, kó fún ẹ lóye, ó kóyè dání lọ, oyè lé yín fóyè kẹ́ ti kó lọ sàárè, ó yá kẹ́rù ẹ gbábòjì lọ, ó yẹ lọ́nà ọ̀run kó ṣe lọ́run, kó fún ẹ lóyè lọ́hùn, ó yá lọ́jọ́ yè lọ́run. Ayé ò ní da, kò ní yẹ, rádaràda ló máa bá kú. Story kan mi ò fẹ́ sọ nínú eléyìí. Ọmọ tí wọ́n wá nìbàdàn yẹn, twins yẹn, ó dà pé wọ́n ní wọ́n ti rí ẹjọ́ ẹni tó bá ti mọ story. A lot of people days wọ́n máa ń kọ story tí ò rí kabẹ̀ sí sọ. Èmi ò ń fẹ́ kọ jágbajàgba story torí òun ló jẹ́ kí n tí mo dẹ̀ fẹ́ sọ pẹ̀lú àwọn ti Ondo State.
Tó bá jẹ́ tòótọ́ ni wọ́n ti rí àwọn tó ní ọmọ ìbejì yẹn, wọ́n mọ̀. I want to know. Esabod, just gba ilé ìkó jẹ́. Ẹ gbogbo èébú tẹ́ bá lọ ṣe, ẹ Auto Bola ṣe kí gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yìí, ó máa wà nínú record ẹ̀. Go and check my record. O ò lè bá criminal team bẹ́ẹ̀. Ọwọ́ ẹ̀kún fẹ́ jẹ́, ọrùn ẹ̀kún fẹ́ jẹ́, ẹ̀yìn ẹ̀ báyìí, eyín ẹ̀, eyín kí lorúkọ eyín fíìmù ẹ̀, fíìmù tó máa ti ń mu ẹ̀jẹ̀ vampire, yes, eyín vampire lẹ́yìn ẹ̀. Ẹnu ẹ̀kún fẹ́ jẹ́, ẹnu ẹ̀kún fẹ́ jẹ́, ayé ẹ̀kún fún rẹ̀, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ó wà lọ́rùn ẹ̀, ó wà lórí ẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé ìlú yẹn, wọ́n ti pín gbogbo owó tán. Kí ni ọ̀rọ̀ òṣèlú tó ṣe jẹ tí ò tí ì pọ́dún 8 tí ìlú Nàìjíríà ti bàjẹ́ láti bíi 40 years ago? Kí ló ṣe kan kábíyèsí Ọ̀jájá lọ? Nítorí pé òun fẹ́ ìlara, ó fẹ́ mọ àwọn ènìyàn pàtàkì, o ò dẹ̀ ní ìwà, ìwọ ò dẹ̀ ṣe pàtàkì, o ò dẹ̀ níwà. Bẹ́ẹ̀ ni obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ, ò ní lórí ọkọ, o ò níwà, o ò dá nínú, ò dá níta. Bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ nǹkan kan nípa ní tó ṣẹlẹ̀ nípa ti ọmọ tó sọnù yẹn. Mi tí ì sọ láti mi ò fẹ́ sọ̀rọ̀ nípa Olúwo ni, but àwọn tó ń yọ Olúwo lẹ́nu, kí wọ́n má yọ wọn lẹ́nu mọ́, kẹjẹ́ kàlà ẹ ti gbọ́ bọ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ nípa wọn rárá rárá, but onírìṣà, ẹni bá ti yájú sí ọba tó bá lò máa fi kábíyèsí wa wọ́lẹ̀, sìmẹ́ǹtì ojú òkúta, ẹmọ òkúta tí wọ́n máa àwọn granite yẹn tó ṣe tó ṣágan tó gùn sókè bá àfojú ẹ̀ gbó ẹ̀yọ́ àfà àti tàwọn ọmọ ẹ̀bá kan náà. Eyín ọ̀ká, bẹ́ẹ̀ ni eyín ọ̀ká ni, eyín like this, ẹ̀yọ́ eyín àwọn bọ̀tẹ́ ti bí ọmọ àlè kan yìí o, ẹbí kan yìí náà, ẹ lè má bírú ẹ̀ mọ́ o. Ẹ ti bó lórí burúkú o nìbàdàn ọ̀dọ́ wọn ní kì í ṣe wá ní nìjẹ́ ni wọ́n ṣe yẹ́ ẹ̀ ṣe kàfàṣà, ó ṣe lọ́gà Mẹ̀dúgùrì kan ni wọn kì í wọ́n ó lè fà wọ́n yẹn drag bọ̀, kì í ṣe kábíyèsí kẹrù lọmọ rẹ̀ lẹ́rú, kì í ṣe bí ọba mọ́. Ẹbọ ọ̀fẹ́ tó jìn lọ, ẹ má dẹ̀ fi ìbínú àti kẹ́nimánì kẹ máa gbé sórí jáde. Ó máa tún di lóru ọjọ́ kan ní tí ò ṣẹlẹ̀ tí wọ́n ń sọ pé kán ṣàmà lè máa sọ̀rọ̀ sí kábíyèsí, á ṣe pé fún wọn náà ṣó ti yé. À ń bọ̀ àtìdé, ẹ dákun. Okay, say you need it. Check Ológun Dúdú, subscribe to Ológun Dúdú on YouTube. Ẹ wá rí, ẹ máa rí níbẹ̀ pẹ̀lú ti Esabod yẹn. Subscribe to Ológun Dúdú, you can share it from there. So it's also on my page. I share it on my page right now. So ẹ jọ̀ọ́, méjì ni, ẹ share méjèèjì. Ẹ another one náà tún jáde, wó ní tí the other one yẹn wà ń bẹ̀. So àwọn míì náà sì tún jáde, a sì ń retí míì lénìí àti lọ́la, èyí tá a máa fi ṣe weekend kí Sunday òyì kó lè dojú Sunday chat tá a máa play fún bí ara ní ẹ́ dójú ikú ni ìwà àtàwọn ọmọọṣẹ́ ẹ̀. So gbogbo story tí ìwọ dẹ̀ sọ, ìyá Àbàdàn tó sọ pé ẹ Auto Bola yẹn tó sọ pé ni ìwọ́ṣẹ̀ wá gbé. Ọjọ́ tí n bá fẹ́ ṣe chat, ó lè jẹ́ ni ó dẹ̀ lè jọ́la. Mo ì máa write Canada government tí máa kọ Canada sórí ẹ̀ bíbáyìí, tí máa list ẹ̀yìn tẹ́ ẹ sórí ẹ̀, ẹ máa rí ẹ fẹ́ kúsẹ̀. Ẹ mọ̀ pé terrorist kò sílùú tó allow terrorist anywhere in the world. They hate it like kílódé. And if you don't. Ẹ ṣé o, ẹ̀yin tèmi. Kábíyèsí, kábíyèsí, máa rìn jẹ́jẹ̀jẹ́ nítorí igi ò ní dá lóko kó para. Máa rìn jẹ́jẹ̀jẹ́, igi ò ní dá lóko kó para lé. Ọkọ̀ jẹ́jẹ́, igi ò ní dá lóko kó para lé. Àjà pẹlẹbọ àṣàsí ló máa ń pa lásàsí. Gbogbo ẹni tó bá mọ́ ẹ lójú, kí wọ́n fojú wọn gbági. Gbogbo ìkà tó rojọ́ dànù. Kò sí nǹkan kan tó máa ṣe yín, kábíyèsí.
Ọlọ́run wà lẹ́yìn yín, ṣó ti yé yín bẹ́yẹn? Tòde ò lè rí yàn mú. Ọkọ lórí Naomi, mo ní kẹ́ máa rìn jẹ́jẹ́jẹ́. Àjà oníjì kó pèrò ọ̀nà, ẹ̀bọ ló máa ń pẹ́ lẹ́bọ̀. Gbogbo ẹni tó bá mọ yín lójú, kí wọ́n fojú wò yín, kojú Olúwa rẹ̀ ó fọ́ dànù. Ẹ̀yin ní bẹ́ẹ̀ ni Ọ̀nìrìṣà Adéyẹyè máa rìn ní tiẹ̀ lónìlẹ̀. Ìwọ ni àkọ́bí Oòduà, bẹ́ẹ̀ ni owó wa wo ni, bẹ́ẹ̀ ni Elédùmarè á. Ẹ ní problem o. Ẹ ṣé jàre mú èmi ní dé bá ẹni tó bá wò mí tìkà tẹ̀gbin kó sí kànga. Ẹni tó bá ti fojú ibi wò mí, ó yá gbẹ́rù ẹ, ó yá gbọ́ wò mí, ó yá lọ mú gamole 20 kó lọ kú dànù. Ó yá, àṣírí ẹ̀ kó má bò mọ́. Gbogbo ẹni tó bá fojú ìkà wò mí tó pé mo pọ́n ká, ó yá, ẹ lọ kú dànù, ẹ lọ kú dànù. Ẹgbẹ́ wọn lọ sí ibojì gbogbo ìka. Mo ti gbàgbé lẹ́yìn mi, mo ní mo fẹ́ yọ, jẹ́ ń yọ súùtì yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ yọ ìkan nínú àwọn tẹ́. Ẹ má bínú. Onídìíkẹ́ flag, ẹ má flag kò ní. Ẹni tó bá ti mọ̀ ọ́, ẹni tó bá mọ̀ ọ́ ni kí lélẹ̀ John Richmond. Lẹ́dà rí lẹ́dà ní bàtà mi o. Lẹ́dà ẹ̀ torí aṣọ tí mo wọ̀ bí rí lẹ́dà ní o. John kí lélẹ̀ John Richmond. John Richmond take mi. Ẹ̀ lẹ́dà ni o, no be say this one, this one. Ẹ̀ ṣé ti rí? O lọ wọ́n wọ̀, ṣé ti rí? Lẹ́dà ní lẹ́dà, ṣé ti rí? John Richmond ni o. Àtàyè no be say they wọn ò fi bàtà obìnrin, wọn ò fi wá ṣe. Kò tiẹ̀ rí ná. Àbá yé eyín bàjẹ́. Bingo. Ojú olè olè. Ó yá, lọ wò ó, lọ wo lébi. This one are made in Paris o. Ẹ kò yàtọ̀ sí àwọn. Ẹ ti rí. Ó ti rí. Ọmọ ò tí ìwọ̀ṣọ, ṣó ti rí? Bọ́dì wà tá a máa fi gbàṣọ. Àkó ẹ́ńjìn at my age ní olóra mi lòkù. Nínú kí ló ṣẹlẹ̀ tó kàn jẹ́ pé màmá kò dókó káàkiri, kí ló dé? Sùn káàkiri tó jẹ́ pé anybody can débẹ̀ débẹ̀. Ògùn bá mi sọ̀rọ̀ ni, èmi ò ń ṣaláṣẹ́wó, ẹ lọ gbà bẹ́ẹ̀. Àkóyí bọ́dì, àkóyí falafala. Bẹ́ẹ̀ni, eléyìí tún wà bẹ́ẹ̀. Ẹ ti rí. Crop bra mi tó bá crop ti tiẹ̀, ìdí máa orí mo ṣe kó gbogbo ẹ̀, orí mo ṣe tún dúró nínú bra yẹn tiẹ̀ báyìí, ó rọ̀rọ̀ máa wọlé. Bọ̀ kò ṣe jẹgẹjẹgẹjẹgẹjẹgẹ. Gbà tó yẹ pé gbogbo èèyàn ló ti tẹ̀ wọ́n tó sọ pé 2,000 ọkùnrin ló lè rán àǹtí tó kó bọ̀. Go and have it and have it on your head, eat it, kó jẹ́ o. Wọn bó ṣe ń lọ, kó jẹ́ ká mọ taste ẹ̀, bóyá dùn àbí.
Ẹ má gbàgbé o, àgbo gidi tẹ́ bá ti fẹ́ rà, wọ́n ti detect, wọ́n ti gbé àgbo jáde. Mi ò ń ṣe, èmi ò lè jẹ́, mi ò lè wà so greedy, but ní àbáṣẹ́dọ̀ tó máa ta bẹ́ẹ̀ ni. Ewé gbó, ewé kókè tí wọ́n tà ń bẹ́, ewé tó ń pààyàn tó fi pa olówó tó lóun fẹ́ fi ra lé olórí burúkú ẹ̀sà wèrè láò anywhere in the world. Yábàdàn sórí ìwọ yẹn kò tí tó ẹ lọ gé, ẹ tí gé picture mi. So bí mo mi tiẹ̀ ugly, ṣé ètò ugly jù ní gbogbo ìtẹ́gbẹ́ yẹn tẹ lọ gbé ẹdìyẹ kan tó ṣe ìyẹn bí ẹdìyẹ tó shop up, ẹ rẹ ẹdìyẹ tó tọ́, ẹdìyẹ tó kún mẹ́yẹn tẹ́ tó ṣe gbìngbìn lẹ̀ ní orí ní ẹdìyẹ tó lẹ́ran lára. Ọ̀pọ̀ ni mo ní mo gbé dání. Ẹ mọ̀ kí ni tó níwà mímọ́ Ọlọ́run. Olórí burúkú ló máa ń bó lórí ire jà. Mẹ́ẹ̀mà ní bá Ọlọ́run jà o, mẹ́ẹ̀mà ní bá kábíyèsí mi jà o. Èèwọ̀ ni. Mẹ́ẹ̀mà ní bá Ọlọ́run jà o, mẹ́ẹ̀mà dẹ̀ ní bá jà o. Ẹni bá ti bá Ògúnwùsì jà o, àríjà Elédùmarè o. Èèwọ̀ ni. Mẹ́ẹ̀mà ní bá Ògúnwùsì jà o. Adéyẹyè, ẹ máa gbádùn lọ́n tí bàbá mi. Ẹ má ní mo pè ní lórúkọ, orúkọ là ń pọ̀ baládé o, kábíyèsí ò bá mi. À ń fẹ́ yìí ṣe lọ, ẹ má bínú ẹ̀yin èèyàn, it's not on mi ò kàn láì láti máa ṣe. Yà yóò wọ suit, ó wọ suit, àwọn suit eléyìí ó tò síbẹ̀ yẹn, má kàn máa wò, má máa wò pé nǹkan àti tún lọ síbẹ̀, má máa kàn dira dira. Ẹ má jẹ́ ntàn yín o. Ní tí ọkàn báyìí mo kàn jókòó ní, ah, Ọlọ́run, gbogbo nǹkan tá ayé yìí, ilé ayé mà làbà ṣá. Máa fẹ́ mú aṣọ ń gbà mí, àwọn ọmọ pé èyí lè jẹ wá ń bí, ẹ ti understand. Ọdún kan àti oṣù 4 àmì oṣù 5 ni mo ṣì ń lò lọ ń bí. 27 years in Dublin. Bẹ́ẹ̀ni, €100 ló fi ń sùn. Ilé jákujàku, ilé ìjọba ló ń gbé, kò rà ó, ó rent ẹ̀ ní o. Ó lóun ti rà á kó ṣàfẹ́ belong by wọn dẹ̀ ló fẹ́ bú àwọn èèyàn. 3,000 olólówó ojú ẹ̀ ṣú. Àwọn onírìṣà olówó nìyẹn. Bẹ́ẹ̀ ni ọba tó gbé dání. Wàá máa bú Aláàfin ọ̀fọ̀yọ́ náà. Ìwọ mọ̀ pé tí kábíyèsí ò bá gbé dání, ó rí pé àwọn kéékèèké gan ò ní fẹ́ wọn. Wọ́n gbé dání ni owó wà. Bẹ́ẹ̀ ni ta ló fẹ́ bọ́ lórí ikú ṣe? A máa ní wọ́n fọmọ kéékèèké. Ó rò pé owó pò kí lèèyàn kí ló wá sáyé fúngbà tó bá ní wọ́n máa ní ẹ ò ní kí làwọn èèyàn pariwo fún ẹ. Gbogbo nǹkan Nàìjíríà ni wọ́n pín sọ́ọ̀ṣẹ́ pé tẹ́pẹ̀ kò sí àwọn tí ò tí kàn ní tí wọ́n tí ì ṣe dáadáa ni wọ́n ń gbó ni wọ́n ń pariwo. Ènìyàn ń gbé ọmọ kéékèèké. Ìgbà tí ìyá tiwọn ò lè rán wọn ní skul, bàbá wọn ò lè rán wọn ní skul, kábíyèsí náà wọn ò ní sọ pé ah, owó wà ń bí. Àwọn fúnra wọn, àwọn ọmọ kéékèèké yẹn ń tòsí bàbá. Àkàìmọye àwọn tó sọ fún mi pé àwọn fẹ́ tòsí bàbá, kí n bá wọn ní bá mọ nọ́mbà bàbá kí n fún wọn, àwọn fẹ́ fẹ́ bàbá. Bàbá tí àwọn tẹ̀yìn ń sọ̀rọ̀, tẹ̀ ń sọ̀rọ̀, tẹ̀ ń bú yẹn, bàbá Aláàfin ọ̀fọ̀yọ́, àwọn èèyàn ní kí n fún àwọn ní nọ́mbà. Àwọn tí ó fẹ́ fẹ́ kábíyèsí náà, Ọ̀nìrìṣà, tí wọ́n wá ń dọ́gbọ́n sọ fún Ẹsábọ́ọ̀dù kó máa bú kábíyèsí, wọ́n pọ̀ tó ń bá olórí Naomi, tó ń bá wọn ṣorogún, orogún Adédìgbà. Olórí Naomi, Ọlọ́run á kó yín lọ lọ́wọ́ orogún Adédìgbà. Ọlọ́run á kó yín lọ yọ ní ọwọ́ orogún Adédìgbà. Àwọn èèyàn tó ń kọ lẹ́tà sí mi pé kí n jọ kí n máa wọn lẹ́mọ̀ àti mo ní ọmọ kábíyèsí pè mí o, ọmọ kábíyèsí pè mí o. Wọ́n ní ọmọ kábíyèsí tó pè yín yẹn, ẹ jọ àwọn fẹ́fẹ́ kábíyèsí. Mo ní kí ni èjì? Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n làwọn fẹ́, àwọn need admission ni, pé kí bàbá tiẹ̀ rán wọn ní school, káwọn dẹ̀ di olórí bàbá, kó bí òtí ẹ̀jú méjì méjì káwọn bí fún bàbá. Àwọn èèyàn ń kọ lẹ́tà àwọn èèyàn lọ́wọ́ fún kábíyèsí Aláàfin ọ̀fọ̀yọ́. Àwọn obìnrin ń kọ lẹ́tà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ta ló fẹ́, ta ló ta ilé ọba ọdún ọba rí. Ọjọ́ tí mo ń ṣe kinní lásán, tí mo ń ṣe ìgbé ọtí, ẹnìkan wá, ta lélẹ́wì tó wá kọrin ewì níjọ́ tí mo ṣe wedding yẹn náà, tó gbé ọ̀pá ọba wá nínú ilé báyìí, tí gbogbo èèyàn tí bá ti wọlé báyìí, ọmọ ẹkùn òkè, gbogbo àwọn ìyá arúgbó tó rọ ọmọ ọba ni mí, àwọn ìyàwó ọba wọn máa jáde, gbogbo ọmọ máa kúnlẹ̀ kiri bí ṣe jókòó dúró yìí. Ayé ọba nìyẹn.
Ayé ọba bẹ́ẹ̀ ni nínú odi tí ń bá wọlé ilé bàbá mi báyìí, wọn bí obìnrin náà re bó ṣe darúgbó tó ọmọ ọba lóde ó fẹ́ jẹun. Bẹ́ẹ̀ ni àmọ́ yé nǹkan tí ọlọ́ba ń ṣe, àmọ́ nǹkan tó jába bọ̀tẹ́ àwọn tó bá jẹ́rù yẹn, bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe orí burúkú náà máa ń ṣe. Ó sì yé àwa mọ iyì ọba ilé ọba. Mi ò jẹ́rí ọba kọ́ba fín rárá, torí ilé ọba náà ti bí mi. Ọba 16 ló sì ti wàjà nílé bàbá mi. Bẹ́ẹ̀ ni èmi ni Fọláṣadé. No, ilé mi sì mo single, but mo máa fẹ́ ọkọ. Ẹni bá ní ẹni bá máa fẹ́ mi, bẹ́ẹ̀ ni ọmọọba ni mí. Bẹ́ẹ̀ ni. Arógun má sá, ọmọ àtijọ́ aláṣejù bọ́mi gbígbóná, ọmọ alápòrùkú, ọmọ abẹniwá jẹun abẹ̀yànwá joyè bàbá rẹ̀. Àdéwúre, ọmọ gbárígí gbàrígí bí ò bá ṣọjọ́ jímọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀gá àkókò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ajagunà, bẹ́ẹ̀ ni, ọmọ olùkọ́ rẹ̀ lè sọ èdè bàbá mi bí mi ò ṣe gbé lé tó mo. Thank you jàre. Ọmọdé létejì èdèlé mi bá fẹ́ ṣe nǹkan tí bá lọ ra bẹ́ẹ̀dì tuntun, òjò àárọ̀ bí òjò bí òṣèré nísinsìnyí bí mo lọ ra nǹkan tí mo fẹ́ tejiteji blessing ni. Ẹ̀yin tẹ́ ẹ pera yín níná paná yín àti paná ògo yín ti pẹ́. Ẹ sábọ̀dù mo pa ògùn ẹ tọmọtọmọ, mo pa gbogbo àwọn gúrùpù ẹ̀yìn. Ọmọ adélé tejiteji lèmi, ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ àdéhùn rẹ̀ dẹ̀ ń tí mi orúkì bàbá mi ló ń rò mí àti di aláṣejù bọ̀ mi gbóná aláṣejù dúdú àtológun funfun. Bẹ́ẹ̀ ni a sì máa ṣe kinní ẹ̀ pa. Orí ẹ ti dàrú, ó ń bú kábíyèsí. Èmi kàn sọ kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, ẹ má jẹ́ kí ọmọ yín kankan sún òde Ọlọ́run gbẹ́, má jẹ́ kí ọmọ yín kankan, anybody yẹn, má jẹ́ ó súnmọ́ wà. Mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀bọ̀, ẹ má jẹ́ ó súnmọ́. Ẹ ṣe jàre, ẹni tó bá ti ń bu yín, bàbá mi bọ́lá yín, mi ò kàn fẹ́ sọ pé kẹ́ ẹ ṣéǹjì sí ni. Tí bá sọ̀rọ̀ ní láìkí Wàsíù Àyìndé tí bá mi ò fẹ́. Yes, but wọn gbúdọ̀ jẹ́ kí anybody ìwà burúkú yẹn ìwà bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ tiẹ̀ là ń sọ lẹ́ni. Wọ́n bú, wọ́n bú Ọ̀nìrìṣà mi Aláàfin of Ọ̀yọ́, wọ́n ń bú Bọ́lá Tinubu. Máa lọ kó sábẹ́ wọn, ẹ má máa bá wọn ṣeré, ẹ má máa bá wọn sọ̀rọ̀. Ó gbé wọn lọ Nàìjíríà. Talk about you ni, because wọ́n máa talk about you, maybe you bàrà kan bákan. Ẹ jẹ́ ń sọ fún yín, ọmọ ẹrú àgà àwọn ọmọ balẹ̀ kẹ́ máa dá kẹ́ máa forí adé gbolẹ̀. Ẹ stop. Ẹ tó bá ní má dé mi ò ní dé bá. Ẹ tó bá ní má dé mi ò ní dé bá. Lórí Naomi máa jẹ ayé ẹ lọ. Bẹ́ẹ̀ ni ẹ ń gbádùn, ẹ sì ní jábọ́, Ọlọ́run níyà yín. Ọgbà ajá wọ́n ti ń bú mi bí. Okay, I'm not taking. Look at the picture that you use as your DP also. Atutu Poyoyo. Atutu Poyoyo pera ẹ̀ ní orí Adé Martin. You are not taking good of looking at yourself very well. Skin mi ń glow. Ṣe bára mi mo sílẹ̀ ẹlòmíì ìgbẹ̀rẹ̀ bí ti bá gbogbo flesh ni mo ní. Flesh ni ọkọ̀ bọ̀gìnì lọkọ̀ mi. Ara wọn sílẹ̀, gbogbo flesh, gbogbo bíbáyìí ó ti fàyà dànù. Sí kúrọ́kúrọ́, kò sí ṣapáṣapá, kò sí kúrọ́kúrọ́, kò sí ṣapá. Gbogbo ayé ò ti skin mi kò tí kò yá sọnù. Àwọn ẹlòmíì wà gbogbo fresh mark of good living. Mo dẹ̀ ti try ṣèpù mi ń ṣàmú ẹ̀bà tí ò lọ́yàn ẹlòmíì. Ẹ wò mí, mo nídìí ẹsẹ̀ mi tìkì, ẹ rí nǹkan tẹ eléyìí wá, mo ní front, mo ní Mo tún ní face, àbí face kọ́ rèé? Ẹ̀rọ olójú dẹ́rù bọ́mọ́. Ìgbà bàbá mi wọn ò ti rí nígbà tí wọ́n ti rí mi báyìí, tí n bá ti jáde bọ̀ báyìí, wọ́n ti rí wọn ò ti rí lé bàbá mi. Bẹ́ẹ̀ ni ẹni tó ṣe rọ̀gbọ̀dọ̀ tó wà lọ dàbí òrèbí ń bó ni a máa dá mi lójú pé ṣe màmí òrèrè kùnrin ọmọ ọkọ nínú at everything mo fi jọ wọ́n wà. Yóò létí tí mi ò jẹ́ ni pé mi ò ń jọkùnrin àánú mi tó bá yẹ pé mo jọkùnrin ni ìbá bad. Bẹ́ẹ̀ ni òun kọ́ rè fèsì kọ́ rè òun ara kọ́ rè kò mà lè gbójú báyìí jáde once in Sunday ni a ti lọ wá àwọn àtíkè tí wọ́n fi yẹn bá mọ̀ òkú, a ti ṣan sí gbogbo ojú lójú, a máa funfun, ló máa fẹjú mọ́ kámẹ́rà, ló máa ṣe bí olórí burúkú láti lọ wá àwọn aṣọ àlòkù, àwọn gbàǹjo, àwọn aṣọ tó ń fi ṣe pàṣípààrọ̀ aṣọ àwa kò ní àkó wọ̀, a máa bú àwọn ọba. Ó ní kí n wọ ara mi. You don't look at mirror very well. Mo fine mi, ọwọ́ ọmọ rèé, ọwọ́ mi sẹ́sì, ẹnu mi sẹ́sì, eyín mi ò kẹ̀, ẹnu mi tìpò ló bo gbogbo eyín mi, eyín mi ò ta ọyẹ, ẹnu mi ò dàbí ẹnu ẹnugun. Mo ní cheekbone, ọrùn mi ò kì mọ́lẹ̀, mo lọ́rùn bí mo ṣe sanra tó ni mo ní skin, mo tún màdúrà gbà, mo tún beautiful both in and out, mo tún mọṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni mi ò ṣe alábọ̀dó. Ẹni tó ti dókódókó tó jẹ́ pé gbogbo ìdí ẹ̀ ti, ẹ má bínú pé mo sọ orúkọ bẹ́yẹn, tó jẹ́ pé gbogbo ilé ọmọ ẹ ti jáde, tí polas ẹ̀ ó ti ní polas, tó jẹ́ pé ìdí ẹ̀ ń ṣe omi, tó ń lo pampers bí ẹ sábọ́ọ̀dù. So tell me, kí wọ́n fẹ́ fi compare, ó jura wọn lọ. Ọmọ máa lu tiẹ̀ pa ní o, ọkọ̀ bọ̀gìnì lọ́kọ̀ mi. Sọ fún mi, àwọn tó ń lo rẹ̀ nílẹ̀ yóò pé méjì. Bẹ́ẹ̀ ni mo ṣe rí tó sẹ́ tó ga yẹn tó ní gangan nìyẹn. Bẹ́ẹ̀ ni ọmọ ga lórí nífẹ̀ẹ́sì ó ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ fẹ́ fi Oǹdó wé Ìbàdàn ni. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ má bínú jáde. Ọmọ Ìbàdàn kan ń pè rẹ̀ ní ọmọ àlè Ìbàdàn. Ìbàdàn ní kìtì ẹ̀ ń ṣe ọmọ Ìbàdàn, ọbọ̀ Ìbàdàn, ẹ tún fún ní ọ̀bọ Ìbàdàn. Ọbọ̀ Ìbàdàn, ẹ̀yìn ọkọ̀ ló máa ń wà. Ẹ fẹ́ fi wéra wọn ni. Ẹ rójú tèmi tó ń kọ Louis Vuitton, ojú tèmi tó máa kọ ti gbé débẹ̀ máa kọ black ọ̀rọ̀ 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 monkey bingo dog dog lójú ẹ sábọ̀dọ̀ ńkọ ṣó fẹ́ jẹ́ má fi wá wéra wọn. Oníkìlọ̀ wo mílọ̀ dáadáa, mo ti wò ó, mo wò ó ní bathroom, mo wò ó níwájú mílọ̀ ẹ̀rí mílọ̀, mo wò ó. Olúwa, ẹsẹ̀ ẹ sábọ̀dọ̀ bó ṣe wú dòmùdòmù rèé, dòmùdòmù lẹ́sẹ̀ wèrè, jàkìtì lẹ́sẹ̀ asánwẹ́n, lẹ́sẹ̀ bá ti ń wú just like that, wèrè ni, symptoms wèrè ni for now. Love him. Mo ń bọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹni tó bá ní story yẹn, ẹ hint mi, ẹ hint mi. Ọ̀bọ̀ Ìbàdàn, ọ̀bọ̀ Ìbàdàn.